Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná náà la tún gbé sétí ìgbọ́ yín láàárọ̀ kùtùkùtù yún àárọ̀ ọjọ́bọ̀. Àbẹ́ rí pé Ọlọ́run ṣe wá lóore, Ọlọ́run tó ti pa wá látàlẹ́ àná tó sì wù ú nínú ìfẹ́ rẹ̀ láàárọ̀ yìí, tó tún dẹ̀mí wá sí di àárọ̀ yìí. Ìyìn ògo ló yẹ adániwáyé. Ẹ kú ojúmọ́ níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ ìkànnì SIP 89.1 FM, ìkànnì ológo náà ni àwa kọ́ yìí àti jí làárọ̀ yìí. Ẹ̀yin náà wà ń lé, kò sí nǹkan tó ṣẹ̀mí yín. Ṣẹ̀rí wípé ọ̀rọ̀ wa ó tọ́pẹ́ ó ju ọpẹ́ lọ. Adúpẹ́ lọ́wọ́ àdániwáyé, ọba tó pa wá mọ́, Ọlọ́run tí ò jẹ́ kí nǹkan ṣe wá o, torí pé Yẹmí tún lè gẹ fìlà láàárọ̀ yìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìwọ àti fìlà.
Ọlọ́run tí ò fi ṣara dè wá, Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ti mọ̀ pé bá aago 7 bá ti lù gẹ́rẹ́gẹ́ báyìí lẹ́sìn mọ́ gbọ́ tantararara tararararararara. Àjímúná náà ní ìròyìn eléyìí tó máa ń dé sétí gbọ́ yín, àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan, àwọn ìròyìn tẹ́ fi mọ gbogbo bó ṣe ń lọ ní àwọn ogun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Awakọ̀ àjímúná àtúntì wà ń bí láàárọ̀ yìí o. Ẹ kú ojúmọ́. Ẹ wo bí òṣè òjá wọnú kókókòkò kókó inú ìròyìn lọ. Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí tí màá ti kọ́kọ́ mú ìròyìn ọwọ́ mi fún tàárọ̀ yìí, níbi tí Zulum ti sọ wípé ẹ wò ó, àwọn tí wọ́n ń fa àwọn Boko Haram lọ́wọ́, wọ́n wà nínú àwọn olóṣèlú, bẹ́ẹ̀ sì ni wọ́n wà nínú àwọn ọmọ ológun wa. Zulum ló sọ̀rọ̀ yìí jáde nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Vanguard, ṣe é rí gbogbo ẹnu lóró wa ó ti di ajere. Gbogbo àwọn agbésùnmọ̀mí, ọ̀pọ̀lọpọ̀ nú wọn wọn èé sọmọlẹ̀ Nàìjíríà o, Akpabio ló sọ bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà lélẹ́yìí wà ó, níbi tí gbogbo àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti túyáyá tó sì ti ń sọ̀rọ̀ pé ẹ fòpin sí pípani lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọ̀dọ́ ọmọlẹ́yìn Kristi yìí, Christian Youth, àwọn náà sọ̀rọ̀ yìí léde nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ìròyìn ọ̀hún.
Dúró dèmí máì tí ì lọ. Nínú ìwé ìròyìn Punch ọ̀hún lélẹ́yìí náà ti jáde o. Wọ́n ní àwọn agbẹjọ́rò nílẹ̀ wa, wọ́n ti tako àgbádòfin tó ní kí wọ́n fi dandan pa kí wọ́n fi mú àwọn èèyàn pé ẹ lọ dìbò, àwọn ò faramọ́ o.
Nínú ìwé ìròyìn Punch náà lélẹ́yìí wà o. Sunday Ìgbòho ló mà tún sọ̀rọ̀, ó ní ẹ wò ó, mo sì wà nínú pé wọ́n ń wá nínú àwọn tí ìjọba àpapọ̀ máa tún wà, mo sì wà nínú ìwé àwọn tí ìjọba àpapọ̀ ń wá. Sunday Ìgbòho ló sọ̀rọ̀ yìí léde nínú ìwé ìròyìn Punch mo ti Punch ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch tó wà náà lélẹ́yìí ti jáde o, tó ní àwọn ọmọ àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ẹdó tí wọ́n ń fi ẹ̀hónú hàn, wọ́n mọ̀ dí ọ̀nà pa lórí kíni, lórí fíàgàn fíàgàn, lórí ọ̀rọ̀ ètò ààbò àti ọ̀nà tí ò dáa ni o.
Wòyẹmí, iṣẹ́ dé ọmọ aláṣẹ là, iṣẹ́ dé ọmọ aláṣẹ lè. Àwọn àjọ tó ń ṣọ́ àwọn ẹlẹ́wọ̀n ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n mà ti sọ̀rọ̀ pé ẹ wò ó, àwọn ẹlẹ́wọ̀n méje tí wọ́n sá kúrò lásìkò tí ilé dà wó ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìlú Iléṣà, wọ́n ní wò ó, ẹnikẹ́ni tó bá bá wa rí wọn báyìí, mílíọ̀nù 5 náírà, ìyún ₦5 million ni wọ́n fún yàn. Yẹmí, ó tètè múra síṣẹ́ o, iṣẹ́ dé ọmọ aláṣẹ gẹ, iṣẹ́ dé ọmọ aláṣẹ là, ìwọ kọ́ yìí.
Kí n yá agbébọn ọdẹ kí n máa sọ di àwọn ẹlẹ́wọ̀n tó sá lẹ́wọ̀n nù.
5 million wá ní.
Owó tùlùtùlù, owó àkàforí sọ̀pọ̀. Ọkùnrin kan rèé o tí wọ́n ní ń wọlé, wọ́n ní ó ranjú mọ́lẹ̀ báyìí níbi iná stadiumu lórí kíni wọ́n ló jí ọkọ̀ alábàágbé rẹ̀ ní onílùú Èkó. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde.
Ìwé ìròyìn Vanguard náà ló kúkú fa ìròyìn eléyìí, bó sì ń fa náà lèmi náà ń pọ̀ǹṣì ẹ̀ síta o. Ìwé ìròyìn Vanguard ọ̀hún ni ẹ yé máa gbárùkù tí Tinubu lásán, ẹ wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ní o. Ẹ wò ó, àwọn ẹgbẹ́ òṣèlú APC àwọn wọ́n sọ fún àwọn sẹ́nítọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìwé ìròyìn Vanguard náà mo ti fa ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Vanguard ọ̀hún ní ìròyìn eléyìí ti jáde o, tí wọ́n ti sọ wípé lórí awuyewuye fíàgàn fíàgàn tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Labour, wọ́n ní àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ilẹ̀ wa Nàìjíríà NLC àti adarí igun kan nínú ẹgbẹ́ òṣèlú Labour ni wọ́n ti ń nà ká àbùkù síra wọn báyìí o.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà, níbi tí wọ́n ti ń sọ pé ẹ̀ Yẹmí, ìwọ gangan ló bá wí sórí. Wọ́n ní àwọn army, àwọn DSS, àwọn ọlọ́pàá ni wọ́n mọ̀ tí kò lọ sí ọgbà àtúnirọ tó wà ní Iléṣà báyìí. Wọ́n ti wà ń bẹ̀ orí pé bàbá wa lọ rí tó bá bá wọn rí wọn, mílíọ̀nù 5 ó ti dúró wọ́mú wọ́mú, kò sí tí ó ṣẹ̀mí ẹ̀. Ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn ọ̀hún.
Kí n yá gbẹ́ scott nù.
Ẹ̀ náà.
Torí owó ọ̀hún pọ̀ gan.
Ah, 5 million.
Lórí ìdásílẹ̀.
Ọba rí bí àwọn méjèèjì wọn kọ́ wá calculate ẹ̀.
Ah, ₦35 million.
Ó ti lọ.
Ah, èló mo lè fọ́n bẹ́ẹ̀ o? Ń fọ́n bí 25.
Òun náà pọ̀ nígbà tí ń bọ́ ṣiṣẹ́.
25 gan pọ̀.
Ó pọ̀.
Tí n bá ti lẹ́yìn òdò kan fún ọ nísìnyí.
Díẹ̀ díẹ̀ tó nínú nǹkan nìkan.
Mo tiẹ̀ lè mọ̀ fún ọ ní nǹkan kan bẹ́ẹ̀.
Kò sí wàhálà, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune ni mo ta kọ́sọ́ sí láàárọ̀ yìí lórí ìdásílẹ̀ ìpínlẹ̀ tuntun Ìbàdàn àti Ìbàràpá oní ti fohùn ṣọ̀kan báyìí o, ní wọ́n ti fi ìwé wípé a fẹ́ kó rí bẹ́ẹ̀ sọwọ́ sílé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilẹ̀ wa.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn ọlọ́pàá ni wọ́n mà ti mú ọlọ́pàá eléyìí tó yìnbọn bá akẹ́kọ̀ọ́ tó fẹ́ lọ ṣe ìdánwò nílùú Ìbàdàn. Ìṣẹ̀lẹ̀ làlúrí eléyìí tó wáyé yìí, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ ní ọwọ́ ti ba ọkùnrin náà báyìí. Nínú ìwé ìròyìn Vanguard náà mo ti fa ìròyìn ọ̀hún síta.
Lórí ká máa dọ́gbọ́n sí owó ètò òṣùná ọlọ́dọọdún ní ọ̀dọ̀ àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àpapọ̀ ilẹ̀ wa, Òbí òun ló ti sọ ọ́, ó ní ẹ wò ó, ìwà àjẹbánu àjẹrákábá ó ti wá gògò sí alára ńlẹ̀ wa Nàìjíríà. Ìwé ìròyìn Nigerian Tribune ló mú ìròyìn ọ̀hún jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí máa wà, níbi tí àwọn àjọ JAMB mà ti bẹ̀rẹ̀ ètò ìdánwò tuntun fún àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó jẹ́ pé wọ́n pàdánù ìdánwò wọn tí wọn ò lè ṣe. Àjọ JAMB wọ́n ti fẹ́ tún ìdánwò ọ̀hún ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ tí ó fara pẹ́ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún léde.
Jẹ́ǹta kọ́sọ́ bọ́ sínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí o, níbi tí gómìnà ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Monday Okpebholo, tó ti ń sọ wípé ẹ wò ó, ìpínlẹ̀ Ẹdó, owó tùlùtùlù bíi bílíọ̀nù 1 náírà ní ẹ̀ka àdókòwò ó là ń pàdánù lọ́dọọdún lórí gbogbo ìjà àti ká máa fàákájà láàrin àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn o.
Ìwé ìròyìn The Nation náà ni ìròyìn yìí wà ó, níbi tí Gbàjàbíàmílà tó ti sọ̀rọ̀. Ó ní gbogbo ẹ̀yin ilé ẹ̀kọ́ gíga fásitì, ó ní ẹ̀yin náà gbọ́dọ̀ wá ọ̀nà míì láti máa rí owó yàtọ̀ sí pé ń dúró de ìjọba. Gbàjàbíàmílà ló sọ̀rọ̀ yìí léde. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Post láti rí gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn El-Rufai, Tó ti dúró níbi lẹ́gbẹ̀ẹ́ ọkọ̀ báyìí tí ń pariwo Èkó, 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 Èkó straight fún Tinubu. Ó níṣẹ́ rí tó bá ti di 2027, Peter Obi àtàtìkù wọn ó jọ lẹ̀dí àpò pọ̀ ni. Tinubu ọ̀rọ̀ náà lọ, Èkó ní padà lọ.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà, òun náà dẹ̀ ní kókó eléyìí tí màá mú gbẹ̀yìn lọ́wọ́ mi fún tàárọ̀ yìí, níbi tí ìjọba ìpínlẹ̀ Kano tí wọ́n ti bu ọwọ́ lu ìwé owó kan tó tó bílíọ̀nù 608 fún àtúnṣe dáàmú wọn ní apá abẹ́. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún.
Ó jẹ́ àmọ́ wọnú ìròyìn ọ̀hún lọ ní sàn-án.
Wọ̀nyí àti àwọn kókó míì náà ni ẹ máa bá pàdé nígbà tí a bá wọnú ìròyìn. Ẹ kú ojúmọ́ o. Ó kọ tèmi náà ní Ìtúrọ̀lúwa ọmọ Adẹ́nìjì ló kọ ẹnìkejì mi.
Ọláyẹmí Òyẹlẹ́kẹ̀ lèmi ń jẹ́. Èmi á máa sọ pé ojúmọ́ tó bá ti mọ́ bá wa nínú ayọ̀ àtàlàáfíà, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú ni o.
Tọ́ Yẹmí ló ti dá ọkọ rẹ̀ ń wó kọ rẹ̀ lẹ́tí gbọ́n ẹ ti ń wò lójú òpó Facebook, Mr White ó ń fìlà àrà ẹ wò ó.
Ìwọ àti fìlà mi ìsá.
Fìlà rẹ ni o, fìlà rẹ ni ó tún wá dé síbi ẹ̀gbẹ́ bí ó ṣe yí sọ̀hún.
Ẹ apá àbí tá a máa kọ́ sínú.
Pápá abolẹ̀ wọn kọ́ sí.
Wọ́n ní kọ́ fìlà rẹ síbi tóbìnrin ń fẹ́.
Ebi wa mo ẹ mo jẹ́ ń sọ̀rọ̀.
Mo yí sápọ̀ ọ̀dọ̀ rẹ ni, ìyẹn náà ń pè ní kọjú sí kọjú sí mi.
Jẹ́ mọ́ mi Jẹ́ mọ́ mi tí ì mú ẹ.
Ẹ ó ti gba kámú.
Jẹ́ mọ́ mi tí ì mú ọ.
Ìyá Táyọ̀ ti gba kámú.
Ẹ wọ̀nyí náà ni àwọn kókó eléyìí tí a ti kà ń gbà bá dé níròyìn. Ẹ kúkú máa rí àwọn kẹtẹpẹ àwọn kókó eléyìí tí a ti kà síwájú. Ṣó wọlé lápọ̀dọ̀ ẹ àbí kí n wọlé ń bí?
Ẹ bóyá kí n gba pọ̀dọ̀ tèmi.
Ó yá, wọlé wọlé òǹṣó ńlẹ̀.
Ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà, ìyẹn Senate President, èyí ni Godswill Akpabio, lánàá ń ló ti sọ o. Ó níṣẹ́ rí bí Boko Haram bí ṣe ń gògò tí wọ́n kàn tún lékan sí lójoojúmọ́ ní àwọn apá ibìkan nílẹ̀ wa. Ó ní kò sẹ̀yìn bí ẹnu ìloro wa bó ṣe lu òfófòfó bí ajere àti ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí tẹ̀ ń rílẹ̀ wa yìí. Ó ní wọ́n sọmọ Nàìjíríà o. Gẹ́gẹ́ bó ti sọ, ó ní àwọn agbésùmọ̀mí àtàwọn ọmọ ṣọta tí wọ́n padà sí ẹnu iṣẹ́ wọn lẹ́yìn ìgbà tí wọ́n ti kọlu àwọn agbègbè kọ̀ọ̀kan ní apá àríwá ilẹ̀ Nàìjíríà wa, ìyẹn ní Hong àti Gombe Local Government ní Adamawa State, ní ìpínlẹ̀ Adamawa nù o, ní apá àríwá ìlà oòrùn ilẹ̀ wa. Ó sọ lánàá o, ó ní ẹ wò ó, ojúlala kan fi sọ́rí ni o, pàápàá jùlọ fún ti ẹnu ìloro wa tó ti wá di tó ti lu òfófòfó bí ajere. Ó ní tí a bá sọ bí ohun tí a bẹnu gan lé ohun tí ó mẹ́nu lé yìí, tí a bá ní pé kí a máa wò ó, a gbọ́dọ̀ máa fi ojú wa sọ́rí bíi talákànní o, torí wípé tí a bá sọ wípé ọmọ ológun nìkan ni wọ́n máa mójútó ọ̀rọ̀ ètò ààbò, ó ní ẹ wò ó, ó ní wọ́n kàn máa bá wa lẹ́jà fún ni. Ó nígbà tí wọ́n bá táwọn ọmọ ológun gan fúnra wọn tí wọn ò bá sì wà agbára dì tán, ó ní wọn kàn máa pàdánù ẹ̀mí wọn ni. Ó ní àwọn ẹnu ìloro wa, ó ní wọ́n ti lu òní. Ó ní ṣe ni àwọn ọmọ ilẹ̀ òkèèrè wọ́n kàn ń wọlé, wọ́n ń jáde. Ó ní tí wọ́n bá ti lé wọn dé bí apá ibìkan báyìí, ó ní wọ́n kàn ta kọ́sọ́, wọ́n ó bọ̀ sí ìta Nàìjíríà ni. Ó ní tí a bá jẹ́ kí ètò ààbò tó lóòrìn kó wà ní àwọn ẹnu ìloro wa, ó ní gbogbo ogun tá à ń gbé tàwọn agbésùmọ̀mí yìí, ó ní bí ìgbà téèyàn bá kàn ń da mínú apẹ̀rẹ̀ lásán ni. Ẹ̀yin ẹ kọjá sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ ń bẹ́ẹ̀.
Káàbọ̀, ọmọ tó dé láti ìwé ìròyìn Vanguard.
Ò ṣe.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà o, níbi tí Gbàjàbíàmílà ti sọ̀rọ̀. Ó ní gbogbo ẹ̀yin ilé ẹ̀kọ́ gíga fásitì lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lọ wáṣẹ́ kúnṣẹ́ apá yín, ẹ yé dúró de ìjọba pé ìjọba ò fún yín o. Ẹni tó ti fìgbà kan jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àti olóyè sí àwọn òṣìṣẹ́ tí ààrẹ Fẹ́mi Gbàjàbíàmílà ló mà ti sọ̀rọ̀ pé gbogbo ilé ẹ̀kọ́ gíga fásitì ni wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí wá ọ̀nà mìíràn láti rí owó, yàtọ̀ sí wípé wọ́n ń dúró de ìjọba láti fún wọn lówó o. Nígbà tó ń sọ̀rọ̀ nílé ẹ̀kọ́ kan tí wọ́n pè ní Sun State University lórí àkòrí eléyìí tí wọ́n fún wọn wípé ṣíṣe àyẹ̀wò àwọn ọ̀nà tí owó ń gbà wọlé sí agbọn ètò ẹ̀kọ́, Eléyìí tó sọ wípé ká gbé yẹ̀wò sí ètò ìlànà bí àwọn èèyàn ṣe rí owó lórílẹ̀‐èdè Nàìjíríà. Abẹnugan tẹ́lẹ̀ rí ló wá sọ̀rọ̀ pé àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì ní àwọn apá orílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n lè dìde látàrí wípé àwọn owó tí wọ́n ń retí òun nìkan ni wípé àwọn owó tó ń wá láti ọ̀dọ̀ ìjọba. Gbàjàbíàmílà ni ó sọ̀rọ̀ wípé ẹ wò ó, kí èèyàn tó lè dúró déédéé, kí èèyàn tó lè ṣe àwọn nǹkan kan o, ó gbọ́dọ̀ wá ọ̀nà míì tí owó fi máa wọlé. Ó ní èèyàn ò gbọ́dọ̀ dúró de ìjọba nìkan pé owó ìjọba nìkan láwọn fi lánàá nìkan. Nígbà tó ń sọ̀rọ̀, ó lóun sì gbàgbọ́ wípé àwọn tó bá ń gbìn pẹ̀lú owó wọn, ó ní ẹ wò ó, wọ́n máa rí àwọn àǹfààní eléyìí tó pọ̀ bíi agbọn ètò ẹ̀kọ́, àwọn iṣẹ́ ọwọ́. Ó ní ẹ wò ó, yóò jẹ́ àwọn eléyìí yóò yàtọ̀ sí àwọn ìdojúkọ eléyìí tí yóò máa kojú ayé wọn nípa owó o. Ó ní ṣe rí àwọn ọ̀nà kan wà tí a lè fi ṣe àyípadà àtúnṣe ayé wa ní agbègbè eléyìí tá a bá ń gbé. Nígbà tó sọ̀rọ̀ síwájú, ó ní pàtàkì ẹ̀kọ́ òun náà ni wípé láti fi ru ara wa sókè, láti fi ru ọkàn àti ara wa sókè láwùjọ o. Ó ní ẹ wò ó, ẹ yé dúró de ìjọba o, ẹ yé dúró de ìjọba pé ìjọba ò fún mi lélẹ́yìí, ìjọba ó ṣe léyìí. Ẹ̀yin gangan fúnra yín, ẹ wá àwọn ọ̀nà mìíràn eléyìí tí ẹ lè máa fi pawó wọlé sí àpò ara yín yàtọ̀ sí pé ẹ̀ ń dúró de ìjọba àpapọ̀. Gbàjàbíàmílà ló wá sọ wípé lóòótọ́ ni ìjọba wọn ń gbìyànjú agbára wọn láti fún àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì àti àwọn ilé ẹ̀kọ́ gíga míì lówó. Ó ní ẹ wò ó, láwọn ilé ẹ̀kọ́ gíga, pàápàá jùlọ àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì, ó ní ṣùgbọ́n o, ẹ̀yin náà ẹ wá àwọn ọ̀nà mìíràn tẹ́ ẹ máa fi rí owó. Ẹyẹ dúró de ìjọba mọ́. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè US ti Amẹ́ríkà, ó ní ẹ rí wọn, wọ́n wá àwọn ọ̀nà míì láti fi rí owó wọn ni o. Ó ní ẹyẹ dúró de ìjọba. Gbàjàbíàmílà ló sọ̀rọ̀ yìí. Kódà ó tún sọ ọ́ débi pé àwọn tí wọ́n máa ń ṣe agbátẹrù fún owó tí wọ́n ń yà àwọn akẹ́kọ̀ọ́ yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ara àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin ni àti àwọn tó ti jẹ́ abẹnugan tẹ́lẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló mà jẹ́ pé àwọn ni wọ́n ń ṣe agbátẹrù fún owó eléyìí tí wọ́n fún àwọn akẹ́kọ̀ọ́ yìí, owó màdámàdá tí wọ́n fún àwọn akẹ́kọ̀ọ́. Ó ní eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì buwọ́lù tó sọ ọ́ di òfin gẹ́gẹ́ bí ààrẹ. Ó ní ẹ wò ó, ẹ̀yin tí ẹ jẹ́ ẹ tẹ́ wà nílé ẹ̀kọ́ gíga fásitì, ẹ wá ojútùú sí ọ̀rọ̀ yín o, ẹ yé ganu sí owó ìjọba nìkan, ẹ̀yin náà ẹ wá iṣẹ́ kún iṣẹ́ apá yín. Ìròyìn ọ̀hún pọ̀, ṣùgbọ́n torí Yẹmí, èmi ò ní lè kà á jù bẹ́ẹ̀ lọ o. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ lọ sínú ìwé ìròyìn The Nation kẹlọ́mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ó tiẹ̀ dá báwọn ẹni tí ń lùlù, ẹni tí ń lago kóńlé ó gbélé láàrin òru, àárín ẹ̀dẹ́ rẹ̀ ní ti ń lù. Ó ní ká má máa dúró dowó ìjọba mọ́. Owó ara ó yé mi.
Ó ti yọ.
Ẹnu mi àgò.
Ó ti yọ.
Wọ́n dákun fífílẹ̀, dákun ìtura ó sanwó àárọ̀. Àwọn agbẹjọ́rò wọ́n mọ̀ ti sọ̀rọ̀ tako àbádòfin tó ní dáadáa là ní o, gbogbo ẹni tó bá ti tó bòódì, gbogbo yín kẹ́ ẹ jáde kẹ́ ẹ lọ dìbò. Àbádòfin ọ̀hún tí wọ́n pe àkórí rẹ̀ ní àbádòfin tí yóò ṣe àtúnṣe sí èyí tó ti wà ńlẹ̀ nípa ọ̀rọ̀ ìdìbò tí wọ́n fi síta ní ọdún 2022, ìyẹn ni yóò kàn pa fún gbogbo ọmọ Nàìjíríà tó bá ti tó bòódì ní ti ìjọba àpapọ̀ ní o àti tìpínlẹ̀, wípé gbogbo wọn pátá ẹni kí wọ́n ó jáde kí wọ́n ó lọ dìbò. Ẹni tí ó sì fi ìwé ọ̀hún sọwọ́ òun náà ni abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ìyẹn Honourable Abbas Tajudeen. Gẹ́gẹ́ bí àwọn ọmọ Nàìjíríà bọ́ńkálùkù wọn bí wọ́n ti ń kọ̀yìn sí ọ̀rọ̀ ìdìbò torí wípé wọn ò tiẹ̀ nígbẹ́kẹ̀lé mọ́ nínú ètò ìdìbò lẹ̀ wa àti gbogbo bí àwọn tá a dìbò yàn bí wọ́n ti ń ṣe bó ṣe wù wọ́n, ẹni ọ̀nàrẹ́bù yìí ni ló fi wá gbé àbádòfin ọ̀hún, ló fi gbé síwájú ilé. Àbádòfin ọ̀hún ó sì á ti di tọ́rọ́ fọ́n kálé tó ti fọ́n jáko bí iná ẹ̀rùn jákèjádò ilẹ̀ wa o. Nígbà tí ọ̀nàrẹ́bù tó fi àbádòfin ọ̀hún tó fi sọwọ́, òun náà ló ń fẹ́ àtúnṣe sí abala òfin ti ìdìbò tí wọ́n ṣe ní ọdún 2022, eléyìí tí ó kàn ń pa fún gbogbo àwọn ọmọ Nàìjíríà tó bá ti dọ́bò òdì. Ó sì ní pé ẹni tí ò bá ti dìbò báyìí, ó ní ẹ fìyà jẹ wọ́n ni lábẹ́ òfin. Nígbà tí ẹni tí ó fi ìwé ọ̀hún sọwọ́ tí ó wò wípé ohun tí ó tọ́ ni wípé kí á lè bá a ṣe àtúnṣe Sí bí àwọn ènìyàn wa bí wọ́n ṣe ń lọ́wọ́ sí ètò ìjọba àwa ara wa. Àwọn tí wọ́n takò ọ̀rọ̀ ọ̀hún, wọ́n ti sọ ọ́, wọ́n ní láìsí lábẹ́ ìjọba ológun, èwo wá ní ti gbogbo kẹ́ ẹ máa fi dandan là, kẹ́ ẹ máa fipá máwọn èèyàn pé ẹ lọ dìbò, wípé ọ̀rọ̀ ìbò yìí ó wà lábẹ́ òfin, ẹ̀tọ́ mi ni, bó wù mí mo lè dì í, bó wù mí mo lè mọ́ dì í. Láti ọ̀dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ agbẹjọ́rò ilẹ̀ wa, ìyẹn Nigerian Bar Association, tó fi dórí àwọn ṣàǹkó ṣàǹkó nídìí iṣẹ́ òfin gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ní o, Joseph Nwobike, Abiodun Ọlátúnjí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì, ó ní ohun wọn ni ló ti ń gòkè báyìí o, tí wọ́n sì ń sọ̀rọ̀ tako ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n wá ń béèrè wípé ẹ dákun, inú ìwé òfin wo ìní àwa fìyùn sí àti ọgbọ́n wo gan-an ń ló mú dání wípé nínú ìjọba àwa ara wa ká sì tún máa wá ká wá máa gbìyànjú ká máa tiraka láti rí i pé a fẹ́ mú ìfọ̀kànbalẹ̀ àwọn olùdìbò, a fẹ́ fi ọkàn wọn balẹ̀ lórí ìbò tí wọ́n ń dì. Àríyànjiyàn yìí ó lọ kọjá gbogbo tá a bá ní ká máa wo ohun tó fi sọ o. Ẹ jẹ́ ká wo ohun tó fà á gan-an tí àwọn èèyàn gan-an tí wọn ò fi dá sí ọ̀rọ̀ ìdìbò, ká sì wá wò pé ká ṣe àtúnṣe sí bí gbogbo ìbò wa bó ṣe pé bá ti ń dì í, òun náà ni à ń rí tá a sì nígbàgbọ́ nínú gbogbo ohun tí a fẹ́ ṣe, kì í wá ṣe pé ká máa fipá mú wa. Ẹ wo ìròyìn ọ̀hún gùn gan-an, ẹ̀yin ẹ ta kọ́sọ́ sínú ìwé ìròyìn Punch kẹ́ ẹ lọ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀ láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo tún wà o, níbi tí àwọn àjọ JAMB ti sọ pé gbogbo àwọn tí wọ́n pàdánù èsì, gbogbo àwọn tí wọ́n ò ṣe ìdánwò wọn, àwọn àjọ JAMB ní ẹ wò ó, àwọn fẹ́ tún ìdánwò ṣe fún gbogbo àwọn ọmọ eléyìí tí wọn ò ṣe ìdánwò. Àwọn àjọ tó ń rí sí ètò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga fásitì ni wọ́n ti fohùn léde wípé ètò ìdánwò yóò wáyé fún gbogbo akẹ́kọ̀ọ́ eléyìí tí wọn ò ṣe ìdánwò UTME wọn. Àwọn àjọ JAMB ti ní àwọn fẹ́ ṣe mop up exam fún wọn. Àwọn àjọ yìí, nígbà tí wọ́n ń ṣe àpapọ̀ gbogbo àwọn ọmọ eléyìí tí wọ́n pàdánù ìdánwò wọn, òun ni wọ́n tó ìdá 5.6 ní ara àwọn tó jẹ́ pé wọ́n pàdánù ìdánwò wọn. Eléyìí ló fà á tí àwọn àjọ JAMB fi gbé ìgbésẹ̀ wípé àwọn yóò tún ìdánwò ṣe fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó bá ní ìdí kan tó fi jẹ́ pé ó fi pàdánù láti wá ṣe ìdánwò rẹ̀ ní ọjọ́ náà. Ẹni tí í ṣe ọ̀gá àgbà fún àwọn àjọ JAMB, Ọ̀jọ̀gbọ́n Isiaq Olóyèdè, ló sọ eléyìí di mímọ̀ nílùú Àbújá nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lásìkò ìpàdé pọ̀ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ láti yanjú àwọn ìdojúkọ eléyìí tó ń kojú ètò ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga fásitì fún ti ọdún 2025. Olóyèdè òun ló sọ̀rọ̀ pé ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó mà bára jẹ́ látàrí ìrírí eléyìí tí wọ́n rí níbi ìdánwò eléyìí tí ó wáyé láìpẹ́, tó sì sọ fún wọn wípé ẹ wò ó, kí wọ́n dìde o. Tó sọ̀rọ̀, ó ní kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn míì ni wọ́n tiẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú burúkú, ó ní látàrí bí nǹkan ṣe rí lórí èsì wọn. Ó ní ìdàgbàsókè yìí òun ló sì tẹ̀lé ní àti ọwọ́ àwọn tó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin lápá gúúsù ilẹ̀ orílẹ̀-èdè wa yìí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n mọ̀ tí ń pé àwọn fẹ́ fipò lẹ̀ o, àwọn fẹ́ fìwé lẹ̀ o, àwọn ò mọ̀ ṣe mọ́ o, látàrí awuyewuye eléyìí tó so ìdánwò eléyìí tí wọ́n ṣe pọ̀. Ó ní ẹwà àwọn àjọ JAMB ni àwọn sì ń wá ojútùú sí àwọn ìṣòro eléyìí tó kọjú àwọn ọmọ náà lásìkò ìdánwò. Wọ́n ní ẹ wò ó, kódà àwọn tí ó jẹ́ àwọn tí ó ṣe kòǹkárí ètò ẹ̀kọ́, ọ̀pọ̀lọpọ̀ ló mà ti dá àwọn èsì ìdánwò àwọn ọmọ náà padà látàrí bí àwọn ọmọ náà bó ṣe fi ìdí rẹmi yánmọ́yánmọ́ o. Olóyèdè ló wá sọ̀rọ̀, ó ní ẹgbẹ́ ń sọ fún yóò ti hàn gbangba gbangba. Ó ní pàápàá jùlọ a ti gba ojúṣe wa. Ó ní kò ń ṣe pé torí pé àmọ́ iṣẹ́ wa bí iṣẹ́ o, ṣùgbọ́n kọ́rùn èèyàn lè mọ̀ wípé àwa gan ò ṣe màgòmágó o, kò sí yẹ̀yẹ́. Ó ní ẹ wò ó, gbogbo ẹ̀yin tí ẹ ti pàdánù ìdánwò yín, ẹ̀yin tẹ́ bá ti ní ìdí eléyìí tó yanrantí tó dúró déédéé o, gbogbo yín ni àtúnṣe látúnṣe fún. Ìwọ tó bá ní ìdí eléyìí tó yanrantí tó sì jẹ́ pé o sì ní ẹ̀rí dá mi lójú wípé nǹkan báyìí ló mà ṣe mí tí mi ò fi lè jókòó ṣe ìdánwò yìí, òun ni wọ́n tún ìdánwò náà ṣe fún. Ìròyìn ọ̀hún gùn torí wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ lọ sínú ìwé ìròyìn The Nation kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Lórí ọ̀nà tí ò dáa àti ètò ààbò tó fẹsẹ̀ kan dúró, tó ṣe pẹ́sẹ̀ kejì tó fi dúró gan ń ṣe bí ẹsẹ̀ àtìrò ni. Àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ẹdó ìní á dí ọ̀nà pa lánàá o, tí wọ́n sì ń pariwo àwa ò gbà, àwa ò faramọ́. Ìròyìn ọ̀hún rèé o. Ìrìnnà ọkọ̀ lójú pópó àti àwọn èèyàn lánàá òun ló pakasọ ò lójú ọ̀nà Auchi sí Ìgárà àti Ìbílò ní ọjọ́ Ọjọ́rú Wednesday lánàá, nígbà tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n dí ọ̀nà pa lórí bí ìwà ìjínigbé àti ìwà ìgbésùmọ̀mí àti ọ̀nà tí ò dáa bó ti gògò ládùúgbò náà. Àwọn ọ̀dọ́ ọ̀hún tí wọ́n fi ohùn léde wípé àwọn ò faramọ́ mọ́ ò, wípé ojoojúmọ́ òun ni wọ́n ń jiyàn gbé lórí ọ̀nà tí ò dáa ládùúgbò àwọn. Nígbà tí ìwé ìròyìn tí à ń kà yìí tó débẹ̀, ó sọ wípé ìfẹ̀hónúhàn ọ̀hún òun ní ọ̀fà tí ọkọ̀ kankan ò kọjá, tí ọ̀fọ́n kankan kò sì fìrùlùgbá, torí gbogbo àwọn ọmọ abúlé ọ̀hún òun ni wọ́n dí ọ̀nà pa. Wọ́n ní gbogbo àwọn ọkọ̀ akẹ́rù àti gbogbo ọkọ̀ tí ń kérò ńlọdúró wámú fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí. Àwọn ọ̀dọ́ ọ̀hún òun ni wọ́n wá ń sọ o, tí wọ́n sì ń pariwo wípé kí ló dé, ijó lẹ ti gbé abẹnugan ẹni tó jẹ́ bíi àgbẹ̀ ẹgbẹ́ kan nínú ẹgbẹ́ òṣèlú Labour náà, ìyẹn Ọ̀kásìmẹ̀ Olówójọba, tí wọ́n ti jí gbé fún bíi oṣù kan báyìí, tí wọ́n sì gba owó túlùtúlù tó ti lé ní mílíọ̀nù 5 lọ́wọ́ àwọn ẹbí ará àtọ̀rẹ́ rẹ̀, ṣùgbọ́n tí wọn ò tí ì filẹ̀. Ìkan lára àwọn olùfẹ̀hónú ọ̀hún ni ló sọ wípé ó dàbí ẹni pé ìjọba ò tiẹ̀ mọ̀ pé àwọn tiẹ̀ wà láyé mọ́ o, torí wípé bọ́dọ̀ òun tiẹ̀ ṣe wà gan-an kò tiẹ̀ wá wú ẹnikẹ́ni lórí, wípé bọ́kọ̀ bá fẹ́ kọjá báyìí, àwọn agbésùmọ̀mí ọ̀hún wọ́n kàn ya dí ojú ọ̀nà ni, wọ́n sì bẹ̀rẹ̀ sí jí àwọn èèyàn gbé. Wọ́n sọ síwájú o, wọ́n ní ẹ wò ó, a lè máa gbé bí ẹrú ní orílẹ̀-èdè wa mọ́. Ìjọba, ẹ̀yin náà ẹ máa bọ̀, ẹ wá ṣàlàyé fún wa kí ló ń ṣẹlẹ̀ gan-an. Tí a bá gbàgbé, tá a bá rántí, ìjọba àbílẹ̀ Àkókò Ẹ̀dó ó ní ilé ìwòsàn ńlá mẹ́ta, ṣùgbọ́n kò sí kankan nú wọn tó ń ṣiṣẹ́ dáadáa mọ́ o. Ntí ó sì wá farahàn ni pé ohun tí àwọn ìjọba òyìnbó amúnisìn ayé ìjọ́un, ohun tí wọ́n fi sílẹ̀ bíi ìjọba àbílẹ̀ tó tóbi jù ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Àkókò Ẹ̀dó, kí wàá ló dé tí ó jẹ́ pé gbogbo ohun tí wọ́n fi sílẹ̀ ńgbà náà kò sí kankan tíjọba lọ́wọ́ sí mọ́? Wọ́n ní kódà gan-an, ṣé ẹni tí a lè pè ní alága ìjọba àbílẹ̀ wa, ṣé kò mọ̀ wípé kò sí ètò ààbò tó fẹsẹ̀ rinlẹ̀ tó lóòrìn lọ́dọ̀ wa ni? Àbí kí nìdí gan-an tí wọ́n fi fún iṣẹ́ gan-an? Àwọn tí a yàn síjọba gan, kí ni à ń ṣe lọ́n gan tó fi jẹ́ pé wà jínigbé ojoojúmọ́ ni? Àwọn kan jẹ̀ tí wàá gbà bí iṣẹ́ lórí ọ̀nà tí ò dáa. Wọ́n ní ẹ wò ó, èyí tí wọ́n á máa fi bá a tún ọ̀nà wa ṣe, níṣẹ́ ni wọ́n kàn ń rí àwọn ìwé àpilẹ̀kọ ńláńlá sí ojú òpópónà tí wọ́n ní lágbájá fún 2027, ẹ dìbò fún lágbájá fún 2027. Wọ́n ní ẹ wò, a fẹ́ kíjọba ìpínlẹ̀ wa kí wọ́n wá sọ fún wa ohun tí wọ́n fẹ́ ṣe sí ọ̀nà wa tí ò dá o àti ọ̀rọ̀ ètò ààbò tí ò fẹsẹ̀ múlẹ̀ tó. Ìkan lára àwọn tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn yìí gan ló sọ wípé ìkan lára ẹ̀gbọ́n òun ó ti wà lọ́dọ̀ àwọn ajínigbé yìí, ó ti lé ní oṣù kan. Àwọn tí wọ́n sì jí gbé, wọ́n ti gba owó, ojoojúmọ́ ni wọ́n ń gbowó. Ó ní sẹ́ni kàn sí ATM àbí POS náà lórí, tí wọ́n bá ti nídìí owó báyìí, wọ́n kàn pé àwọn ni pé ẹ wò ó, ẹ tún fowó ránṣẹ́. Ó láwọn ò sì rí ẹ̀gbọ́n àwọn tí wọ́n jí gbé. Ẹ̀yìn kan lára àwọn tí wọ́n fẹ́ òun náà gan, ó wá nàka àbùkù, ó nà sí àwọn ẹlẹ́ṣọ́ ààbò wípé ẹ dákun, nígbà tí wọ́n fi yín síbí èyí tí ẹ fi mọ́ mójútó ètò ààbò ẹ̀, ó ní owó kí ló gbé òun ni wọ́n ń tọrọ tí wọ́n sì ń béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń lo ọ̀nà náà o. Nígbà tí ọ̀rọ̀ ọ̀hún tí kò fẹ́ ní ojútùú, ẹni tí ó jẹ́ bíi ọbalayé ní agbègbè ọ̀hún òun ló wá ránṣẹ́ sí wọn pé ẹ dákun, ẹ̀yin ẹ̀fẹ̀ òun náà yìí, ẹ ti ẹ̀ jẹ́ káwọn tí wọ́n ń lo ọ̀nà, jẹ́ káwọn ọkọ̀ kí wọ́n máa lọ, kí wọ́n máa bọ̀. Ìyẹn gan ló wá fà á tó fi jẹ́ pé àwọn olùfẹ̀hónú ọ̀hún ọkàn wọn ó wá rọ̀ díẹ̀, wọ́n wá sí ọ̀nà ọ̀hún. Ìròyìn ọ̀hún gùn gan o, ẹ̀yin ẹ ta kọ́sọ́ sí inú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Yóò jáde ojúde ọjà àti ìpolówó nígbà tá a bá padà dé, àmọ́ tẹ̀ wájú. Ẹ̀kú kalẹ̀.
Ẹ kú kalẹ̀ o.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Inna lillahi wa inna ilaihi raji'un. Ọ̀dọ̀ rẹ láti wá, ọ̀dọ̀ Ọlọ́run Ọba àlá òun náà láà sì padà sí. Ǹjẹ́ tá a bá kú là á dèrè èèyàn òsùn láàyè. Èyí náà la fi rántí bàbá wa late Lamidi Ajadi Adégbàyè Alimi Boríkansunwọ̀n, aka Bàbá Ọlọ́pàá, lélẹ́yìí tí ó ti pé ọdún 43, 43 years tí bàbá ti wọ káàlẹ̀ lọ. Ọmọ Ìjàdùọlá, ọmọ Erin Fọlámi, ọmọ ọba Aláàfin Ọ̀yọ́ tí agboolé Àáfà Òkè Àgò Olélè Òkè o. Ọ̀pọ̀ ọmọ àti ọmọ ọmọ náà ló ń ṣẹlédè lẹ́yìn bàbá. Ìkéde yìí wá láti ọ̀dọ̀ Alhaji Chief Honourable Salimon Adébáyọ̀ Àfọlábí Boríkansunwọ̀n, former chairman, Kájọlá Local Government, ìpínlẹ̀ Ọ̀yọ́, àti gbogbo ẹbí lápapọ̀. Ọmọ rẹ̀ ni ó gbẹ̀yìn tàwa náà, ọdún yóò sì jìnnà síra wọn o. Àmín.
Kò sọlọ́kìtì bí ọ̀bọ̀, ẹ̀yẹ tí ó dorí kodò bí àdá ò sí. Debbie Mega Sales, àkànṣe ìpàtẹ ọjà Debbie Mega. Bọ́dún bá dùn ṣe láàrin nǹkan àjọ̀dún. Ẹ ṣáà ti mọ̀ bá a ṣe máa ń ṣe nílé iṣẹ́ wa. Iléeṣẹ́ alára àgbàyídá Debbie Mega, òkìtẹ́lẹ̀ kì í ṣàkọ́tọ̀ bọ́ tiwa, lóòrèkóòrè là ń gbé wá fáǹfààní yín ni o. A tún ti dé pẹ̀lú ìfà rẹpẹtẹ ọjà ẹ̀dínwó lọ́pọ̀ yanturu àti rùdẹ́ bàbí gbogbo ọjà lẹ́dínwó. Ẹ̀yin ará ilé, ìyálọ́jà, babalájẹ́, gbogbo alára tó tà, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ lójú kan ló wà. Òróró, ata, aṣọ lóríṣiríṣi, bàtà tó jojú ń gbèsè, ohun mímu aṣaralóore, wàrà inú agolo, tinú páálí tàbí tinú ọ̀rá, ohun ìpanu ọmọdé lóríṣiríṣi, èròjà oúnjẹ gbogbo, ọṣẹ ìwẹ̀ àbí tìfọṣọ, ìyẹ̀fun òkèlè afáralókun lójú páálí àbí ní dọ́sìnì. Ibi ìpàtẹ gbàgede Damdaf CBT Center tó wà lẹ́gbẹ̀ẹ́ SIP Microfinance Bank, Òkè o. Ìpàtẹ ti bẹ̀rẹ̀ o, kò sì ní pẹ́ kásẹ̀ ńlẹ̀. This sales exhibition is for a limited time. Èròyà máa bọ̀, a ó máa retí yín nílé iṣẹ́ Debbie Mega. Àwa náà kọ́, Olúwa ló ń bá wa ṣe.
Ẹ káàbọ̀ padà láti ojúde ọjà. Yẹmí, bò ó ní láàárọ̀ yìí, kí lo fẹ́ lọ rà ní ibi ìpàtẹ ọjà tí sípù gbé kalẹ̀? Kí ló fẹ́ lọ rà ń bẹ́ẹ̀?
Gbogbo wàrà tí mo ti rà lánàá, kí n ti mọ̀ kí n má gbé wá bí iṣẹ́. Àmọ́ àwọn tí.
Àwọn wo lọ́bọ̀ jẹ́?
Ó sún mi o, èyí tí wọ́n fi lọ ra tiẹ̀ lọ́hùn bí mo ti gbé láìlọ́ọ̀nù dé báyìí. Ó rí Pọ́ọ̀lù.
Àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní.
Ẹ̀rọ àjọjẹ àjọjẹ tí ó da àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní. Torí àwọn mo fi sọ fún Paul ní ìsìn, èyí tí ń yọrùn, tí ń garùn, tí ń wò mí, tí kí mo gbé wá òun àti Kúnlé. Ó tiẹ̀ tó bàbá gbẹ́dógbẹ́dó ní ẹ̀yin ọ̀gá mi o, kí lẹ gbé lọ́gá yín? Ẹ dákun, ẹ̀yin náà ẹ kọjá sí Damdaf CBT Ẹ lọ ra tiyín bẹ̀.
kẹ lọ rà.
Àwọn à ń bẹ gbogbo, à ń pe gbogbo àwọn aráalé, ìpàtẹ ọjà ọ̀hún kò ní pẹ́ kásẹ̀ ńlẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, ó ń lọ o.
Ó ń tán lọ o.
Ó máa ń tán lọ o.
Kò ní pẹ́ kásẹ̀ ńlẹ̀ o.
Kò ní pẹ́ kásẹ̀ o.
Ẹ̀yin náà ẹ kọjá sí Damdaf
Ẹ̀yin náà ẹ kọjá sí Damdaf CBT Center, ibẹ̀ gangan lẹ́tí rọ́jà rà o. Ó ń tán lọ o.
Ò ní pẹ́
Ó máa ń tán lọ o.
Ò ní pẹ́ ṣàwòrán.
Àní káàdì Children Day ó ti kún péréte.
Àná àwọn tí wọ́n ya bo ọ̀dọ̀ mákẹ́tà wa lánàá, wọ́n lé lógún.
Ogún.
Ní wúmà kan tí wọ́n á sọ fẹ́mi lánàá pé ẹ dákun o, ẹ bọ́n fi tòun lẹ̀ mọ́.
Ẹ ní ẹnìkan ní o pè mí o, ìtura o, bá ń fi mẹ́ta lè mú ní ọkọ̀ tó ti lọlẹ̀ ń juwọ́ sí o, owó rèé,
ọjà rèé.
Ṣe rí mu tó sì kùn? Mo gbàgbọ́ pé gbà tó bẹ di òní sídájí ọ̀la, ilẹ̀ ti dá.
Ìdájí ọ̀la kẹ̀kẹ́ aago 3 ọ̀sán òní ò tó lù.
Ilẹ̀ ti dá.
Wọ́n ti kó tán.
Sunday dẹ̀ ni ọjọ́ ayẹyẹ fún àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ wa, ọjọ́ ìsinmi, ọjọ́ 25 oṣù tá a wà yìí náà ni. Ìwọ náà ra nǹkan fáwọn ọmọ wo, inú àwọn ọmọ yìí ó máa dùn, ẹlẹ́dàá wọn yóò sì máa ṣàdúrà. Aróbì tó ra mẹ́ta fáwọn ọmọ wọn, aráwọn tó ra mẹ́rin, aráwọn tó ra méjì, àwọn ẹlẹ́yọ̀ kan náà sì ń bẹ.
Wá rà. Ìwọ ti mọ̀ pé bọ́ ra béèyàn ra nǹkan ₦5, bó bí sípò fẹ́ fún nǹkan tó san ₦5, kó ti mọ̀ wípé wò nǹkan bíi 5,000 ni ọmọ fi gbà. Ẹ wá rà á, ó ń tán lọ o, Yẹmí.
Ó ń tán lọ.
Ó máa ń tán lọ o.
Ìyá kan ti ẹ̀gbọ́n ọmọ rẹ̀ wá lánàá, ẹ̀gbọ́n rẹ̀ ló wá rà fún. Gbọ́ wá gba tíkẹ́ẹ̀tì tán, lọ́mọ tó wá pẹ̀lẹ́ yìí wá náwó sí mi pé, "Daddy, ẹ̀ dákun, ẹ gbé ọwọ́ mi, ẹ fẹ́ mi náà." Ìgbà tí wọ́n wọ ọwọ́ rẹ̀ ₦50.
Wàásù. Ẹ wọ ẹjọ́ mọ tẹ̀ wájú nínú ìròyìn wa. Ìròyìn wa ó ń tẹ̀ wájú o. Nínú ìwé ìròyìn Punch ni màá ti mú ìròyìn ọwọ́ mi yìí, níbi tí Zulum tó ti sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, wọ́n ń bẹ nínú wa o, wọ́n ń bẹ nínú wa, àwọn ọ̀dàlẹ̀, àwọn abatẹnijẹ́, wọ́n ń bẹ nínú wa. Zulum ló sọ̀rọ̀ yìí léde. Ó ní àwọn Boko Haram, àwọn tí ń fáwọn Boko Haram lọ́wọ́, wọ́n ń bẹ láàrin àwọn olóṣèlú, bẹ́ẹ̀ sì ni wọ́n ń bẹ láàrin àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Borno, Babagana Zulum, ní ọmọ ti sọ̀rọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ wípé tó wà láàrin àwọn olóṣèlú àti àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ló mà jẹ́ pé àwọn wọn fún àwọn Boko Haram lọ́wọ́ láti da omi àlàáfíà rú ní orílẹ̀-èdè wa yìí. Zulum ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́rú nígbà lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn iléeṣẹ́ kan tó pè ní New Central Breakfast Central ni ó ti jẹ́ wípé ibẹ̀ ló ti sọ pé ẹ wò ó, ṣe rí àwọn olóṣèlú wa, àwọn ẹ̀ka àwọn kàńdà kan ń bẹ láàrin àwọn olóṣèlú àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ wípé àwọn yìí gan ló ń fún àwọn Boko Haram lọ́wọ́ o. Ó ní a ní àwọn tó ń fún wọn lọ́wọ́, kódà aláwọn tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wọn lórílẹ̀‐èdè Nàìjíríà nínú àwọn ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àti láàrin àwọn olóṣèlú, pàápàá jùlọ láàrin agbègbè wa. Ó ní a gbọ́dọ̀ rẹpẹtì o, a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n borí wa. Ẹsẹ̀ ẹ̀jẹ̀ àgbàgbé kí ni ẹjẹ́ fi wọ́n ṣe ẹjẹ́ wàá ṣiṣẹ́. Ó ní tẹ́ bá wò ó ní bí oṣù 6 òun kí oṣù 6 tí ń bọ̀ yìí, a gbọ́dọ̀ fòpin sí gbogbo wèrè tí ń ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ló ṣe sọ, "We can put an end to this madness." Ó ní ẹ wò ó, a gbọ́dọ̀ mú kí ètò àìsétò ààbò kó di ohun àfisẹ́yìn pátápátá. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n jọ̀wọ́ ayé wọn tán ní mo fàyè á tí fẹ́mi fún ẹ̀yìn ìjọba òṣìṣẹ́ bímọ o, mo ti wá sí ọ̀tọ̀ fún yín, omi ò ní ṣe é ṣe bí. Zulum ní àwọn kan tó ń tẹ̀ ti yọ̀ǹda ara wọn sílẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ní àwọn ò ní ṣe Boko Haram mọ́ o, àní domi àlàáfíà yín rú. Zulum ní èmi bí mo ṣe wà yìí lè fi gbogbo ọwọ́ mi sọ̀yà wípé àwọn tí wọ́n ní àwọn ò ṣe mọ́ òun lè sọ pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n ti ni wọn ò ṣe mọ́. Ó ní ṣùgbọ́n ìdá 99%, ó ní òun lè sọ wípé àwọn kan ti wà nínú wọn tí wọn ò ṣe àwọn agbésùmọ̀mí yìí mọ́ o. Gẹ́gẹ́ bí Zulum ṣe sọ, gómìnà náà ló sọ̀rọ̀ dánilójú. Ó ní fún orílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ lé àwọn kọ̀lọ̀rẹ̀ sí yìí jìnnà, a gbọ́dọ̀ lo gbogbo akitiyan wa, ká lo ọgbọ́n inú wa láti fi lé àwọn oníṣẹ́ ibi dànù kúrò láwùjọ wa. Níbẹ̀ ló ti sọ̀rọ̀. Ó ní àwọn ọmọ ológun nìkan ò lè ṣe o. Ó ní gbogbo wa, ẹ jẹ́ dọwọ́ papọ̀. Nígbà tí Zulum sọ̀rọ̀, ó ní àìsí ètò ààbò yìí, ẹ jẹ́ lo oríṣiríṣi ọgbọ́n láti mú un balẹ̀. A gbọ́dọ̀ rí i dájú pé gbogbo ọgbọ́n la lò láti fi wà ní ipò padà. Zulum ó sọ ọ̀rọ̀ tó pọ̀ o. Kódà ó sọ iye àwọn tí wọ́n ti yànda ayé wọn fún ìjọba pé a ò ṣe mọ́ o, a ò ṣe mọ́, a ti padà, a ti padà sọ́dọ̀ yín o, àwọn ò ní wẹ̀yìn mọ́ o, a ti padà. Zulum ti sọ̀rọ̀. Ó ní wọ́n bẹ̀ nínú wọn o, wọ́n bẹ̀ nínú wọn, àwọn olóṣèlú, àwọn olóṣèlú o, àtàwọn ọmọ ológun Nàìjíríà, wọ́n bẹ̀ nínú wọn. Zulum ló sọ̀rọ̀ yìí wípé àwọn tó jẹ́ àwọn olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ọmọ ológun, àwọn gánjẹ́ àwọn tó máa ń fún àwọn agbésùmọ̀mí lọ́wọ́ o. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣèrè ẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ́ọ́ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ìtura, kò sígbà tó ní ṣàwòrán.
Máa ṣe.
Èmi ni wọ́n produce rẹ̀.
Sí wàhálà.
A wà máa pín owó ọ̀hún ní 70-30. Èmi ní gba 70 o, ló gba 30.
Ah, ah. Ṣé wọn náà ló compose?
Ẹ má worry, ṣebí èmi ní bọ́ ọjọ́ gbogbo ẹ̀pọ̀ tí yóò fi dòun.
Ok, kò sí wàhálà, agbára Ọlọ́run ká.
Jẹ́ ń ta kọ́sọ́ sínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ ìtorí àkókò wa. El-Rufai ni o, òun la rí tó gán mọ́ mọ́tò tí ń ṣiṣẹ́ bíi kọ̀ǹdọ́ ní ìsìn, tí ń pariwo "Èkó, Èkó, Èkó, Tinubu kẹ́rù rẹ̀ máa bọ̀, Èkó yá, Èkó straight." Tí El-Rufai ló ti sọ̀rọ̀ lẹ́yìn, ó sọ̀rọ̀ jáde ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday ní Àbújá o. Ó ní ṣe é rí ìpàdé tí àwọn olóṣèlú tá a fẹ́ gbìmọ̀pọ̀ yí àga mọ́ ààrẹ Tinubu nídìí, ó ní gbogbo ẹ̀ ó ló ti ń dòun báyìí o. Ó ní kí ààrẹ Tinubu, ó ní kó máa di gbádàgbọ́n rẹ̀ ni. Ó ní ṣe é rí nínú gbogbo àwọn tí wọ́n ń bá ṣiṣẹ́, Bọ̀sùn Tìjàní nìkan oníṣẹ́ takuntakun, ó nìkan ni a sì fi sínú ìjọba wa tígbà tá a bá gbàjọba lọ́wọ́ Tinubu tán. Daily Post ló ti kọ́kọ́ fi ìròyìn ọ̀hún léde wípé igbákejì ààrẹ tẹ́lẹ̀ nígbà kan, Àtíkù Abubakar, àti ẹni tí ó gbégbá ìdìbò fún ààrẹ nínú ìdìbò tó kọjá, ìyẹn Peter Obi, àti El-Rufai, àwọn ni wọ́n ti pa nǹkan báyìí tí wọ́n sì ti mú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tí àwọn ó lò láti fi gba ìjọba lọ́wọ́ Tinubu. Àwọn mẹ́ta ọ̀hún ni wọ́n ti wá pòǹpọ̀ báyìí tí wọ́n sọ pé ADC òun làwọn ń bá lọ o nígbà tí wọ́n ṣèpàdé ọ̀hún ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Ó ní pé a ti yan ADC gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tí a lò. Ó ní ṣe rí gbogbo wa, Àtìkù ní o, Òbí ní o, àtẹ̀mí El-Rufai, à ń ṣiṣẹ́ papọ̀ ní ohun wá sí ìṣọ̀kan. A ti wá fi ohùn léde báyìí wípé kò sí ohun tí ó ṣẹlẹ̀ o, àwọn ò wẹ̀yìn mọ́, Àbújá là ń lọ nílé ìjọba tó bá di 2027. Nígbà tí ó ń bá àwọn èèyàn tí wọ́n péjọ síbi ìpàdé kan tí wọ́n ṣe ní Arewa Tech Fest, ìyẹn tó wáyé ní ìpínlẹ̀ Katsina ní ọjọ́ ọjọ́rú Wednesday, El-Rufai sọ wípé ní àná, ìyẹn ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ní dédé aago 8, ó ní ìpàdé tó lọ́ọ̀rìn, tó kànkàn, tó jìnrìn ló wáyé láàrin àwa tí a pamọ̀ pọ̀ tí a sọ wípé a fẹ́ rí i pé Tinubu ó padà sílùú Èkó. Ìròyìn ọ̀hún ibẹ̀ láti rí tí El-Rufai tó gán mọ́tò bíi kọ̀ǹdọ́ tí ń pariwo "Èkó, Èkó, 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 Tinubu gbẹ́rù rẹ kó o máa bọ̀ o, Èkó yá, Èkó straight tó bá di 2027." Ẹ̀yin náà ẹ wo inú ìwé ìròyìn Daily Post kẹ́ ẹ ṣẹ̀rí ìròyìn ọ̀hún bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn ọ̀dọ́ ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti túyáyá, tí wọ́n túyàyà, tó ń sì ń sọ pé ìjọba, ẹ fòpin sí à ń pa àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ kan eléyìí tán kó ara wọn jọ tí wọ́n jẹ́ ọ̀dọ́ ọmọlẹ́yìn Kristi ni wọ́n ti ké sí ìjọba àpapọ̀ kí wọ́n dá sí ọ̀rọ̀ à ń pa èèyàn nípakúpa káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ láwọn apá àríwá orílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí wọ́n ti ń ṣe ìkọlù sí àwọn tí ó jẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi láti ọwọ́ àwọn báńdíìtì àti àwọn agbésùmọ̀mí mìíràn tí wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀, tí wọ́n sì ti tí ọ̀pọ̀lọpọ̀ sì ti di aláìní lórí. Àwọn ọ̀dọ́ yìí ni wọ́n sọ eléyìí di mímọ̀ lásìkò eléyìí tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn níbi tí oníkálukú ti gbé ọ̀pọ̀lọpọ̀ pátákó lọ́wọ́ pẹ̀lú àkòrí wípé ẹ fòpin sí pípani nísìn, ìdájọ́ òdodo fún àwọn tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ sí àti àwọn nǹkan míì. Lásìkò tí wọ́n sọ̀rọ̀ lásìkò ìfẹ̀hónúhàn náà, ẹni tí í ṣe adarí fún ẹgbẹ́ náà, James Adama, ló sọ̀rọ̀ yìí pé ẹ wò ó, ẹ fòpin sí à ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ o káàkiri, ó ti mú ìpínyà bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní agbọ̀nlé àwọn onígbàgbọ́. Ó ní ìbẹ̀rùbojo sì ti wà fún àwọn olùgbé o. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lóhùn òkè tako bí wọ́n ṣe ń pa àwọn èèyàn tí ìtàjẹ̀sílẹ̀ sì ń wà, James ló sọ wípé ẹ wò ó, eléyìí ò ń ṣe nípa ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nìkan, ṣùgbọ́n fún ìgbé ayé àwọn ènìyàn. Ó ní ipò tí àìsí ètò ààbò wà láwọn apá orílẹ̀-èdè Nàìjíríà, kódà ó jẹ́ ohun tí ó ń kọni lóminú o. A béèrè lọ́wọ́ ìjọba pé wò ìjọba, ẹ fòpin sí à ń pani nípakúpa. James Ló tún fi kún wípé ẹ wò ó, bí a ṣe ní àwọn aládarí eléyìí tó ń kùnà wa fún àwọn ìkọlù eléyìí tó ń ṣẹlẹ̀, ó ní ẹ wò ó, ẹ dẹ́kun, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ó ní à ń lo ìfẹ̀hónúhàn yìí láti fi pe ìjọba sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, bí ìtàjẹ̀sílẹ̀ ṣe ń wà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí ìjọba ṣe ń sọ lójoojúmọ́ wípé ẹ wò ó, òpin òde bá o, wọ́n ti sọ̀rọ̀, àwa ò fẹ́ o, àwa ò gbà, pípa pípa yìí àwa ò fẹ́ làwọn ọ̀dọ́ Kìrìsìtẹ́nì yìí ń sọ o. Wọ́n ti pariwo, wọ́n sì ti ṣe ìfẹ̀hónúhàn pé ìjọba, a ò fẹ́ lọ́rọ̀ tá à ń sọ o. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀, lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsìrí ẹ̀ níbẹ̀.
Jẹ́ kí n wọnú ìwé ìròyìn Nigerian Tribune lọ báyìí. Lórí ìdásílẹ̀ ìpínlẹ̀ tuntun Ìbàdàn, Ìbàràpá àti fohùn ṣọ̀kan, a sì ti fi ìwé ṣọwọ́ sí Ilé Ìgbìmọ̀ Asòfin àpapọ̀ nílùú Àbújá. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn yẹn, Central Council of Ibadan Indigenes, CCII, àti ẹgbẹ́ kan ní Ìbàràpá, ìyẹn Ìbàràpá Consultative Forum, ó ní wọ́n ti panupọ̀ báyìí o, tí wọ́n ti fi ìwé àpilẹ̀ kan ṣọwọ́ sí Ilé Ìgbìmọ̀ Asòfin lórí ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìbàdàn. Ààrẹ ẹgbẹ́ ọmọ bí ẹ̀parapọ̀ ọmọ bíbí ìlú Ìbàdàn náà, ìyẹn Barrister Ajẹ́níyì Ajẹ́wọlé, òun ló sísọ lójú eégún ọ̀rọ̀ yìí o nínú ìpàdé pọ̀ pẹ̀lú àwọn oníròyìn tó ṣe ní ilé Ìbàdàn, ìyẹn Ìbàdàn House, ní ọjọ́ ọjọ́rú Wednesday. Ó sọ ọ́, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn igun igun, àwọn ẹgbẹ́lẹ́gbẹ́ láti ìlú Ìbàdàn àti Ìbàràpá, ó ní wọ́n ti fohùn ṣọ̀kan báyìí ó wípé a ó jọ ṣiṣẹ́ papọ̀ ni láti rí i pé ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìbàdàn ó di ìmúṣẹ. Ó sọ wípé tí wọ́n bá dá ìpínlẹ̀ Ìbàdàn sílẹ̀, ó ní kèé ṣe tó tuntun, ó ló tiẹ̀ ti pẹ́, ó ló yẹ kí wọ́n ti dálẹ̀ ti pẹ́. Ó ní ìdí nìyí o tí gbogbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ tí wọ́n fi wá parapọ̀ pé àwọn ò rí wípé ó di ṣíṣe, àwọn sì rí i pé ó wá sí ìmúṣẹ lójú ẹ̀mí àwọn. Ó sọ ọ́, ó níṣe ni à ń ké sí gbogbo àwọn èèyàn tọ́rọ̀ kàn wípé ẹ dákun, ẹ bá wa dá ìpínlẹ̀ Ìbàdàn sílẹ̀. Ó ní àwa o pẹ̀lú àwọn ọmọ Ìbàràpá a ti fohùn ṣọ̀kan báyìí o, a sì fìwé ṣọwọ́ sí Ilé Ìgbìmọ̀ Asòfin nílùú Àbújá wípé ohun tá a ti ẹ̀ ń wí gan ó ti pẹ́ jù, ó yẹ kí ó ti di ṣíṣe. Ó ní pé nípa ti owó ni àti ọmọnìyàn, ó ní gbogbo ohun tí àwọn nílò pé kí ìlú náà, kí ìpínlẹ̀ náà kó gbòòrò, kó sì tẹ̀síwájú, ó ní gbogbo ẹ̀ ló wà ńlẹ̀. Ó ní tá a bá ń sọ̀rọ̀ nípa tó kó òwò ni, ó ní ìlú Ìbàdàn ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ onímọ̀ ẹ̀rọ. Ó ní a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn ń rí ìfọwọ́sowọ́pọ̀ tí ó lóòrìn láti Òkè Ògùn àti Ọ̀yọ́. Àwọn ti ṣe ọ̀pọ̀lọpọ̀ pàdé lórí ọ̀rọ̀ náà. Lórí ti àbádòfin tí wọ́n sọ di òfin ní orí ọ̀rọ̀ ti oyè jíjẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ajẹ́wọlé ó ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn aṣòfin tí wọ́n bínú jáde lórí ọ̀rọ̀ náà ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday pé ẹ dákun, ẹ tẹ́rọ yín pa. Ó níṣẹ́ rí òfin tí wọ́n ṣe àtúnṣe sí ọ̀hún, ó ní tó dáa ní tí a bá wo ipa tí ó kó lórí àwọn ọba aláyé wa. Ó níṣẹ́ rí Ilé Ìgbìmọ̀ Asòfin ẹlẹ́ẹ̀kẹwàá, ó lóhun tó tọ́ ni ẹ ṣe o bí wọ́n ti sọ òfin ọ̀hún tí wọ́n sọ àbọ̀ ọ̀hún tí wọ́n sọ di òfin. Ó lórúkọ wọn, ó ní wọn ò ní gbàgbé rẹ̀ nù ìwé ìtàn láéláé. Ó níṣẹ́ rí òfin tí wọ́n bu ọwọ́ lù ọ̀hún, ó ní tí ó tọ́ ni tá a bá sọ̀rọ̀ nípa ìdájọ́ òdodo, tá a bá ní ká sọ̀rọ̀ nípa àtàn àti bí gbogbo ẹ̀ ṣe ń lọ ní ìsìn. Ó ní àwọn wá rawọ́ ẹ̀bẹ̀ ní o sí àwọn amòfin, àwọn aṣòfin láti ìlú Ọ̀yọ́. Ó ní ẹ jẹ́ kí àlàáfíà kó jọba. Ìròyìn ọ̀hún pọ̀ o nínú ìwé ìròyìn Tribune láàárọ̀ yìí, ẹ̀yin ẹ̀ mú kẹ̀ka síwájú.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn yìí wà, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ wípé ọwọ́ àwọn ti bá ọkùnrin eléyìí tí ó yìnbọn pa akẹ́kọ̀ọ́ kan ní ìlú Ìbàdàn eléyìí tó fẹ́ lọ ṣe ìdánwò àṣekágbá ilé ẹ̀kọ́ girama yìí WAEC. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n sọ wípé ọwọ́ ti ba ọkùnrin náà eléyìí tí ó ṣèèṣì tí ó yìnbọn pa ọmọ ọdún 14.
Tí ó jẹ́ ọmọlé ilé ẹ̀kọ́ girama Kẹ́hìndé Àlàdé nílùú Ìbàdàn ní ọjọ́ Ìṣẹ́gun. Ẹni tí ó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nílùú Ìbàdàn, CSP Adéwálé Òṣìfẹ̀sọ, ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan eléyìí tó fi léde. Níbẹ̀ ni ó ti sọ wípé ọlọ́pàá náà ni wọ́n ti mú o, wípé àti àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ wà níbẹ̀ lọ́jọ́ náà ni wọ́n ti fi wọ́n sínú gbàgà báyìí. Òṣìfẹ̀sọ sọ wípé ẹni tí í ṣe kọmíṣánná fún ọ̀gá ọlọ́pàá, fún àwọn ọlọ́pàá, kọmíṣánná fún àwọn ọlọ́pàá CP Johnson Adénọ́lá ni ó mà jẹ́ wípé ó ti ní ó ya ẹjẹ́ ìwádìí tó lọ́ọ̀rìn, ẹjọ́ bẹ́ẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ làlúrí, ìṣẹ̀lẹ̀ burúkú burúkú tó ṣẹlẹ̀ yìí. Ó ní iṣẹ́ ìwádìí sì ti ń lọ láti ọwọ́ igbákejì kọmíṣánná fún àwọn ọlọ́pàá ẹni àti ẹni tí ó ń rí sí kòǹkárí àwọn tó ń ṣe àwọn iṣẹ́ ìwádìí lágbọn iléeṣẹ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní àwọn ọlọ́pàá ní ó jẹ́ wípé wọ́n ṣiṣẹ́ wọn dé ojú àmì, wọ́n sì rí wípé àwọn ṣe àwọn ìwádìí eléyìí tó lọ́rìn. Nígbà tó fi ń dẹ̀yìn ara ìlú lójú, ó ní ẹ wò ó, ṣe rí àwọn ìlànà táwọn ó bá gbé, gbogbo ẹ̀ ní ó màmá hàn kété pé sí ẹ̀yìn aráàlú, tí wọ́n sì rí wípé gbogbo èyí tó bá jòótọ́ ọbẹ̀ òun ni ẹ̀yìn aráàlú ó mọ̀ o. Agbẹnusọ ọ̀hún ló sọ wípé ọlọ́pàá tó ṣèèṣì yìnbọn ọ̀hún ló ti ń jẹ̀ka àbámọ̀ báyìí lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé níbi nǹkan bí aago 8 kù ìṣẹ́jú 15 láàárọ̀. Ó ní lásìkò tí àwọn tó ń rí sí ojú pópó ìyún ISMA ti ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti ń dá a dúró ẹ̀ tí ò dúró, ó ní tó ti di pé wọ́n ń lé kàbàkàbà yún bàbá olóògbé Ọdún Ayọ̀ Àlàdé, tí wọ́n ń lé kàbàkàbà lọ́sọ̀tún lọ́sọ̀sì, wọ́n lóun náà fẹ́ jìjàdù. Kódà àwọn ọlọ́pàá tiẹ̀ tún fi nǹkan tó tẹ̀lé mú dúró, wọ́n níṣe ló ta kọ́sọ̀ rẹ̀ o. Wọ́n ní ẹ wò ó, wọ́n wá wò ó pé ẹ nígbà tá à ń dá dúró yìí tí ò dúró, pé kí wọ́n máa yin táyà rẹ̀ ń bọ̀ ni, àfi bí ìbọn yìí bó ṣe gba ibòmíì lọ tó sì ṣekú pa ọmọ náà eléyìí tí wọ́n gbé sí ibi tí wọ́n gbé sínú mọ́tò. Wọ́n ní ẹ wò ó, kí wọ́n tó gbé ọmọ yìí dìgbàdìgbàdìgbà dé ilé ìwòsàn, ọmọ yẹn ti rìn o wọjà ẹ̀pà ò sì bóró mọ́ o. Kọ́lọ́wọ́n ọba kó ṣàánú wa. Òṣìfẹ̀sọ̀ ló wá ní ṣẹ́rí ara ọmọkùnrin náà, òun náà ti gbé lọ sí ilé ìwòsàn ní ilé ìwòsàn Adéọ̀yọ́ ní ìpínlẹ̀, ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí. Ó ní fún àyẹ̀wò àti láti tọ́jú rẹ̀ síbẹ̀ náà, tí iléeṣẹ́ ọlọ́pàá sì fi ń dẹ̀yìn aráàlú lójú pé ẹ wò ó, gbogbo iṣẹ́ ìwádìí àti ìdájọ́ tó bá yẹ ní ó wáyé lórí ẹ̀ o. Wọ́n ní lórúkọ gbogbo iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ń pa àrọwà sí àwọn òbí rẹ̀ wípé lágbára Ọlọ́run, Ọlọ́run ọba yóò ti ọmọ náà sí afẹ́fẹ́ rẹ̀, kò sì ní ṣe é ní òwò wọn gbogbo tí ń jẹ́ ti Ọlọ́run. Ẹ wo gbogbo abiyamọ ayé eléyìí tó ń gbọ́ wa láàárọ̀ yìí, ẹ ní fojú sunkún ọmọ o. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Iná ọmọ ò ní jó a o.
Àmín o, àmín.
Ẹ nínú ìwé ìròyìn Punch ni mo ta kọ́sọ́ sí báyìí o, níbi tí ọkùnrin kan ti ń ṣáájú pàkópàkó tó sì ń ranjú mọ́lẹ̀ bí iná stadiọ̀mù látàrí wípé ó jí ọkọ̀ alábàágbé rẹ̀ nílùú Èkó. Àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, ìyẹn ti ẹ̀ka ti Èbúté Èrò, ìyẹn Èbúté Èrò Police Division nípínlẹ̀ Èkó, ó ní ọwọ́ wọn ti ba ọ̀gbẹ́ni kan o, ìyẹn Jackson Abraham, ọmọkùnrin ni, lórí wípé ṣe ni wọ́n bá ọkọ̀ tí wọ́n jí gbé lọ́wọ́ rẹ̀ nígbà tí wọ́n ń ṣe stop and search ní ẹnu iṣẹ́ wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ẹni tí ó jẹ́ alukoro ń bẹ̀ yẹn Benjamin Hundeyin, òun ló sọ fún ìwé ìròyìn Punch ní ọjọ́ ọjọ́rú Wednesday o. Ó ní wípé afurasí ọ̀hún òun ni wọ́n dá dúró nígbà tí ó ń wa ọkọ̀ Mitsubishi Space Vehicle tí ó jẹ́ aláwọ̀ eérú tí àwọn kan ti lọ fi ẹjọ́ sùn wípé wọ́n jí gbé ò níbi tí wọ́n gbé sí, tí wọ́n páàkì ẹ̀ sí ní ìpínlẹ̀ Ògùn. Ó ní ìwádìí sì ti bẹ̀rẹ̀ báyìí. Ìwádìí ọ̀hún gan-an ló wáá jẹ́ kí wọ́n mọ̀ wípé ṣe ni Abraham ló gbé ọkọ̀ ọ̀hún láìṣe wípé ẹni tí ó ní ó mọ̀ ń pa ẹ̀. Ó ì sọ wípé àti afurasí o àti ẹni tó ní ọkọ̀, àwọn méjèèjì ilé kan náà ni wọ́n jọ ń gbé. Ǹdẹ́yìn nínú ọ̀rọ̀ tó fi sọwọ́ sí akọ̀ròyìn ìwé ìròyìn Punch, òun ló sọ ọ́, ó ní àwọn gbọ́ ọkọ̀ náà pé kò sí nǹkan kan tó yin jẹ lára rẹ̀, wọ́n sì gbé ọkọ̀ ọ̀hún lọ sí àgọ́ ọlọ́pàá. Wọ́n sọ wípé ẹni tó ní ọkọ̀ gan-an Ó ti lọ́ọ́ fẹjọ́ sùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé òun máa ń wá ọkọ̀ òun ní ilé àgọ́ ọlọ́pàá tó wà ní ìpínlẹ̀ Ògùn, pé àwọn sì ti fi ọ̀rọ̀ sọwọ́ sí àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wípé gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn ẹni wọ́n sì ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn lórí ìwádìí àwọn tí ó ń lọ lọ́wọ́. Ó ní pé afurasí ọ̀hún òun làwọn ti jù sí gbàgà báyìí o, tí gbogbo ètò sì ti ń lọ lọ́wọ́, wípé àwọn ò fi afurasí ọ̀hún àti ọkọ̀ tí àwọn gbọ́ ọ̀hún, àwọn ò fi ṣọwọ́ sí ìpínlẹ̀ Ògùn tí àwọn bá ti parí ìwádìí àwọn. Ǹdẹ́yìn òun ni ó wáá fi ọ̀rọ̀ ẹni tí ó jẹ́ kọmíṣánná àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, ìyẹn CP Ọlọ́rundáre Jimoh, ó fi ṣọwọ́ o sí àwọn oníròyìn pé ẹ wò ó, digbí la wà o, wípé ìwà ọ̀daràn àti gbogbo pé à ń jí ọkọ̀ gbé, àtúnwá ń jí àwọn nǹkan gbé, àti pé nípa ètò ààbò ní àwọn agbègbè wa, ó láwọn ò rí i dájú pé ó dúró digbí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kọmíṣánná ọlọ́pàá ọ̀hún tó sọ, ó rọ àwọn èèyàn, àwọn olùgbé káàkiri ilẹ̀ wa pé ẹ dákun, ojú alákànfì sọ́rí o, ohun tẹ́ ẹ bá sì rí tó bá dàbí ẹni pé kínní yìí ó mú fura lọ, ó ní kíákíá ẹ tètè fi tó àwọn ọlọ́pàá létí. Ó tún wá tẹnumọ́ pé ṣé ẹ rí tí àwọn agbègbè, àwọn èèyàn tí wọ́n bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá, ó ní ìwà ọ̀daràn yìí, ó ní àjọ lè wọgbó ni tèfètèfè. Ìròyìn ọ̀hún ó pọ̀, ó wà ní inú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, ẹ mú kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Bẹ́lẹ̀ ń jáde ojú á máa mú un torí pé àkókò dúró dè wá o. Ìwé ìròyìn Vanguard ní eléyìí wà níbi tí àwọn tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti sọ pé ẹ̀yin sẹ́nítọ̀ kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ẹ̀ ń sọ wípé ẹ̀yin wà lẹ́yìn Tinubu kó lọ lẹ́ẹ̀kan sí i, wọ́n ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, kàkà tẹ́ fi mọ́ sọ bẹ́ẹ̀, ó yá, ẹ wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn bí àwọn kan ṣe ń sọ̀rọ̀ pé ààrẹ Bọ́lá Tinubu yóò lọ lẹ́ẹ̀kan sí i látọwọ́ àwọn sẹ́nítọ̀ kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ń sọ̀rọ̀. Wọ́n ní àti gbogbo ẹgbẹ́ òṣèlú APC, bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ òṣèlú APC bá ń fún ọ lésì. Ẹni tí í ṣe akọ̀wé àgbà fún ẹgbẹ́ náà, Dókítà Àjíbọ́lá Basiru, ó ní ẹ̀yin sẹ́nítọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó ní ẹ̀yin náà ẹ wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Lára àwọn sẹ́nítọ̀ ọ̀hún náà ni Sẹ́nitọ̀ Francis Fádáhùnsí, Ọ̀làlérè Oyèwùmí àti Olúbíyì Fádèyí. Àwọn ni ní ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n sọ wípé ààrẹ ni àtẹ̀sójú ẹ̀ fún o ní ìlú Àbújá lásìkò tí wọ́n ṣe ìpàdé kan látàrí bí wọ́n tún ṣe jẹ́ ẹgbẹ́ alátakò yún ẹgbẹ́ òṣèlú míì ni wọ́n ti ń sọ wípé ẹ wò, ààrẹ ò lọ lẹ́ẹ̀kan sí o, ṣùgbọ́n tí àwọn ọmọ ẹgbẹ́ ti sọ fún wọn báyìí pé ẹ wò, ẹ̀yin ẹ má sọ bẹ́ẹ̀ nìkan o. Ẹni tí ṣe akọ̀wé àgbà òun ló sì sọ̀rọ̀, Dókítà Àjíbọ́lá Basiru, ó ní ẹ máa bọ̀ sínú ẹgbẹ́ wa ni, ẹ má sọ bẹ́ẹ̀ nìkan, ẹ máa bọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Yẹn sáré mẹ́lẹ̀ kankan kan torí àkókò wa. Gómìnà Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti sọ o, ó ní gbogbo àwọn tí ń fẹ́ gbé òṣèlú kan lẹ̀ tí wọ́n ń bọ́ bòmíì, ó ní ẹ má fọkàn sí tí wọ́n ń ṣe. Ó ní ebi tí ń pa àwọn ọmọ Nàìjíríà ìní ó tọ́ka ibi tí ìjọba ń lọ lọ́dún 2027, kì í sáwọn olóṣèlú tí wọ́n ń ya láti ibì kan bọ́ sí mi o. Mákindé ló sọ̀rọ̀ yìí níbi ìpàdé kan tí wọ́n ṣe nígbà tí wọ́n ń fi ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú, àwọn igun, àwọn ṣàǹkóṣàǹkó nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fi wọ́n lọ́lẹ̀ nílé Sọjí Adágún Odò ní Ìbàdàn ní àná ọjọ́ Ọjọ́rú. Ó tẹnumọ́ o, ó ní tó bá di 2027, ó ní ẹ mọ́ múra yín sí é. Ó ní ìdojúkọ tán ọmọ Nàìjíríà ti ń dojú kọ, ó ní ìyẹn gangan ni ó tọ́ka ibi tó ń kálukú ó tẹ̀ sí, kìí sáwọn olóṣèlú tí wọ́n ń ya láti ibìkan síbòmíì. Ìròyìn ọ̀pọ̀ tó gbọ́ torí àkókò wa, mo sáré mú ni.
Ó já gbé súnmọ́ àwọn aráalé torí wípé ọjọ́ wa ó ti
Àkókò ti pè à ń jà. Ẹ dákun, ntá a bá wí ni ẹ bá wa wí o, ntá a bá kà ń ròyìn Ẹ má bá wa kà ẹ jọ̀ọ́.
ẹ mọ́ bá wa kà á. Kẹsì mọ́ dá sí, ẹ dákun.
Mo gbọ́ kinní kan bì kan, ẹnu wa kọ́ la ti gbọ́.
Ìwọ̀n ẹ bá gbọ́n bí ni ẹ dá sí.
Ó ní ẹ sọ̀rọ̀ sí.
Ẹ dákun, wọn ò ní di bọ́ọ̀bọ̀ yín, wọn ò ní kó bọ̀ yín lọ́wọ́ o. Ẹ ṣeun.
Ọ̀rọ̀ tí ó kàn yóò ní di tí.
Ojú òpó eléyìí tẹ́ pè sí náà ní 07047700064, 07047700064 lẹ́pè sí o. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ìjọba Olúwa.
Yes sir.
Káàárọ̀.
Kí lórúkọ yín, bọ́lẹ̀ tí ń pèsè? Yes sir.
Orúkọ mi ni Sọ́lé ọmọ ìyàpá kí látàdé ọ̀rọ̀ yẹn.
Yes sir.
Ṣé rí ọ̀rọ̀ tí bàbá sọ yẹn nípa pé 2027 bíbi ṣe ń pa ọmọ Nàìjíríà ni yóò ju ibi tí wọ́n tẹ̀ sí. Lóòótọ́ ni bàbá rẹ̀ sọ. 2025 tá a wà yìí ń sìn, ẹ̀yin náà wo bówó ṣe wọ́n tó ń jẹ náà tí wọ́n ti gbogbo nǹkan wọn lọ́jà. Ṣé wọ́n bẹ̀ ni wọ́n wá pa àwọn tó bẹ̀rẹ̀ election kan nísìnyí ni wọ́n wá pé kí èèyàn bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀ka làwọn ló sì bọ́ ta láàmà lọ tẹ̀ka. Àfẹnusí bá ń gba bíráìbù ń bẹ̀rẹ̀ lókun bí eléyìí èyí nìkan bẹ́ẹ̀. Bàbá tí wọ́n lọ wa mọ́tò wàkúwà nígbàdàn tí wọ́n fi tí ọlọ́pàá fi yìnbọn pa ọmọ rẹ̀. Ṣé bí akọ́ṣẹ́mọṣẹ́ la pè wọ́n ni? Bí ọkọ̀ bá tiẹ̀ sáré lójú pópó tí wọ́n fẹ́ dá dúró tí ò dúró, ṣebí àwọn onímọ̀ jìnlẹ̀ jù wá lọ lórí iṣẹ́ wọn. Ṣebí wọ́n mọ bí wọ́n ṣe lè dá ọkọ̀ dúró lẹ́jẹ̀ pé ìbáwọn fíàyò ìbáwọn náà ṣiṣẹ́ lójú pópó tí wọ́n sì mú ọkọ̀ tí wọn kẹ̀ lò bọ́n rárá tí wọn àwọn fíàyò. Káwọn sọ pé ọlọ́pàá wọ́n fẹ́ dá ọkọ̀ tó gba wọn wì dúró, ó sì ṣe mistake, ó sì yìnbọn, ìbọn sì lọ pa ọmọ tí bàbá ń gbé, tí bàbá ń wakọ̀ rẹ̀ lọ. Kò dá báwọn náà. Ẹ́ Ọlọ́run jẹ́ bàjẹ́ wa ní fojú sunkún ọmọ.
Àmín, àmín.
Torí ọmọ ìyá pàkílà tàdúrà wáyé.
Ẹ ṣeun.
07047700064, 07047700064. Ẹ tún lè ta kọ́sọ́ sójú òpó Facebook kí ẹ lọ́ọ́ fi àtẹ̀jíṣẹ́. Ẹ káàárọ̀ máa o.
Olúwa wà pẹ̀lú yín, orílẹ̀-èdè yìí wà lálàáfíà o.
Àmín o.
Ìyá àbejì olókèrè láti lọ rà á.
Yes ma.
Ẹ dákun, ọ̀rọ̀ tí aṣòfin kan sọ pé gbogbo ọmọ Nàìjíríà ni ó àwọn mú túláàsì láti máa dìbò, pé àwọn tí wọ́n bá ti dìbò pé àwọn ọmọ fìyà jẹ wọ́n, tí wọ́n pa tó kú jẹ́sí pé àwọn ọmọ lọ fìyà jẹ àwọn kan tí wọ́n bá dìbò, tí ẹni tó bá lè wò ní dìbò ṣó wọ́n lọ mú túláàsì ni wọ́n dákun ètò orílẹ̀-èdè ṣe ni inú òpin rẹ̀ tí wọ́n ti tún ṣe àwọn náà mọ tọ́tọ́ sí a kọ́lọ́ mọ̀ sí alẹ́ ràn yà ẹwà tìgbà tá a ti bá bọ̀ kọ́lọ́ sí alẹ́ nìyá jẹ́ tí èkú bọ̀rọ̀ wọ́n lọ ṣàtúnṣe dẹ̀rọ̀ kọ́ ní èsì àtòfin sọ o lórí ti bàbá tẹ́sí yìnbọn fún ọmọ ọdún 14. Ọlọ́run aláàánú kò ìjọ burúkú ó tẹ̀sí fún wa.
Àmín.
Ẹ dákun, ẹ̀yẹ ẹlẹ́sọ̀ ààbò, ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀mí tó ti bá kó o lè dúró padà mọ́ ọkọ̀ ẹ̀mí èsì ìsokùn dígí àníkàgbà pọ̀ àníṣírin o.
Àmín, àmín.
Ṣeun. 07047700064, 07047700064. Hello.
Hello.
Ẹ káàárọ̀, ẹ ti wọlé o.
Káàárọ̀, rájú arájú rájú náà.
Kí lorúkọ yín láti là látẹ̀? Ẹ ń ṣó ńlẹ̀ o.
Àwọn ọmọ bàbá àti Ìbàdàn tí wọ́n rí pé dáa.
Ojú ọ̀pọ̀ ọ̀hún ò tọ́ dáadáa o.
Bẹ́ẹ̀.
A gbọ́
Tẹ́ bá lórí ọ̀fẹ́ láti pè padà, 07047700064, 07047700064 náà lójú òpó tẹ́ pè sí. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ètò wákà yóò ní dàrú.
Àmín.
Àmín.
Kí iṣẹ́ wa máa tẹ̀síwájú.
Àmín.
Àlàyé Jimoh ìyá ni wúrà ni.
Yes, ẹ̀ ń ṣó ńlẹ̀.
Ẹnbí ẹjẹ ní gbé ọkọ̀ tí wọ́n jọ ń gbélé tó gbé ọkọ̀ lèmi fẹ́ dá sí o. Ṣé tá a bá jọ wà lórí èèyàn lè mọ̀ pé ẹ lè ṣẹlẹ̀ láàrin ara ẹni. Ọlọ́run á máa tún ẹ̀ sí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ bí o.
Àmín.
Àní sì sọ.
Àmín.
07047700064, 07047700064 òun náà ní ojú òpó eléyìí tí ẹ pè sí, 07047700064. Hello.
Hello, hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ̀rọ ẹ̀rí sì wí.
Àmín.
Ẹ̀ ní tẹnu gbóbi ọ̀wọ̀.
Àmín o.
Àmín.
Mo wọlé lórí láti ìlú Kùsì.
Ìlú Kọ́mú.
Ẹ̀ láti rà sí láti gbọ́dọ̀ ńlá o.
Tọ̀ ẹ̀ ń ṣó ńlẹ̀.
Ẹ dákun, mo rọ àwọn olóṣèlú wa tí wọ́n ń tinú ẹgbẹ́ kan bọ́ sínú ẹgbẹ́ kan, àwọn tí wọ́n ń hùwà yìí kò jẹ́ ohun tó dáa o. Ebi ní ń pa wọ́n o, ebi ní ń pa wọ́n tí wọ́n fi ń lọ ní ẹgbẹ́ kan lọ láti ní ẹgbẹ́ kan sínú ẹgbẹ́ kan. Ó lè ní kọ́kọ́ ní kọ́kàn wá ní Nàìjíríà yìí, àní bí Nàìjíríà ó sì dà, ààbò tó péye ní Nàìjíríà yìí, á lóko ọkọ̀ balẹ̀, báwo wá nílé wa tá a sọ ọkàn wọn balẹ̀. Ẹ́ à ń gbọ́dọ̀ tó lóṣù tí wọ́n ti ń pààyàn, ẹ̀rù ń bà wá, ẹlẹ́rù kọ́ lọ́kàn. Tí Nàìjíríà ó sì dáa ní ká máa ládùúgbò kó mọ̀ bàrẹ̀ yára kó mọ̀ bàrẹ̀ lẹ́nu kọ̀ọ̀kan wá jẹ́. Ọlọ́run níbẹ̀ yìí náà jẹ́. Ẹ dákun, Ọlọ́run pẹ̀lú wa o. Àwọn ìjọba náà gbọ́n sáà sọ báyìí. Wọ́n dàbọ̀ láti lò.
07047700064, 07047700064, 07047700064. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ máa kó ojúmọ́.
Yes ma.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma.
A ní tẹnugbó bí ọwọ̀.
Àmín o.
Ìtura Olúwa.
Ẹ káàárọ̀ ma.
Ẹ máa mọ̀ sọ ẹ̀ ní tẹnugbó bí ọwọ̀.
Àmín o.
Ọ̀nkú Ọláyẹmí.
Yes ma.
Àbọ̀ Ọlọ́run ó dájú lórí ayé yín o.
Àmín.
Wọn ò ní di gbé tọmọtọmọ ẹ̀ nínú ìtọ́nu o.
Àmín.
Lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa, yóò kúkú sun ọ̀, yóò sì dáa. Á kúkú ráàánú gbà lórílẹ̀-èdè yìí. Eléyìí tẹ́mi fẹ́ dá sí òun ní ti.
Ẹ dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Ìyá Samuel láti Pàpó.
Ẹ̀ ń ṣó lẹ́mọ̀.
Ọmọ tí wọ́n yìnbọn fún àkọ́kọ́ náà, wọ́n ní wọ́n ti rọ́lọ́pàá, àmọ́ orúkọ ọlọ́pàá tí wọ́n mú, wọ́n kàn sọ wípé ọlọ́pàá kan, ọlọ́pàá pọ̀ lóríṣiríṣi, kò lórúkọ. Ọlọ́run ó là wá ní Nàìjíríà yìí.
Àmín.
Wọ́n ṣe torí yí pé bàbá rẹ̀ gba one way, òun ló jẹ́ kí wọ́n yìnbọn fún un. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run fá. Gbogbo ẹ̀yin amòfin, ẹ̀yin tẹ́ mòfin, tẹ́ tún ṣòfin, tẹ́ tún rú òfin, àìmọye ẹni tí ń gba one way, ṣé torí pé nìyẹn gbà ní, àbí ó ṣèèṣì, àbó ń lé nǹkan ẹ̀mí? Ọlọ́run ó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Bàbá wa ti ìpínlẹ̀ Ọ̀yọ́ táwọn sì sọ̀rọ̀ nípa pé aráàlú ní ọ̀sọ̀ bíi táwọn tẹ̀ka sí, ẹlòmíì ò tí mọ̀ bóyá lọ́la òun ń bẹ láyà bóun ò sí. Wọ́n ń sáré 2027, ebi ń paráàlú, wọn ò mójútó lè ní èyí tí ọ̀kàn òun ni wọ́n ń ṣe. Ọlọ́run ó gbà wá, ibi ò ní pa wá. Ẹ kú ètò.
Ẹ ṣeun. 07047700064, 07047700064. Hello.
Hello, àti ìtura, ẹ káàárọ̀.
Kó pẹ́, káàárọ̀ o.
Ọ̀gá wa Yẹmí Èyí lékè àbí.
Ẹ káàárọ̀ sà.
Báwo níjọ́ bàjẹ́ o?
Àmín.
Wọ́n máa sọ̀rọ̀ aṣíwájú.
Àmín.
Nípa ọ̀rọ̀ bàbá táwọn ọlọ́pàá yìnbọn báyìí ní ẹ̀fẹ́ dá sí. Ọlọ́run kó ṣàánú wa, àwọn aráàlú. Táwọn ọlọ́pàá bá ti wà lọ́nà tí wọ́n bá ti ń dá wa dó, ẹ̀ẹ́dẹ́kùn ẹja máa dó. Nígbà tá a gbẹ́rù òfin. Tí bàbá yẹn bá dó ní ìsìn tó ṣẹlẹ̀ yẹn lè má ṣẹlẹ̀. Ọ̀rọ̀ náà ń kú bí wá, wọn ò ní fi kíní sí wa lọ́wọ́. Dẹ́kun, ẹ wo ẹ̀mí tó ti wéèsì ní ìsìn. Ọlọ́run níjọ́ bàjẹ́ o, Ọlọ́run àbíṣẹ́ ẹ̀ṣọ́ wa, Ọlọ́run níjà ṣìrìn o. Iṣẹ́ síbòsì ní bàjẹ́ o.
Ẹ ṣeun. 07047700064. Yẹmí, àwọn èèyàn máa dúró díẹ̀ lójú òpó Facebook.
Ká kí àwọn èèyàn wa lójú òpó Facebook: Olúwatóbi Abe Àṣelà, Ọlárẹ̀wájú Kẹ́hìndé, Latifat Àjọrò, Ọlọ́run Tọ́ba Adékúnlé, Sunday Ìdòwú Sàlàkọ́, Alhaji Jimoh Ìyániwúrà, Afeez Ọlábọ̀dé, Arówódòyè Gàfárì, Ibrahim Muraina, Rasheedat Adérìtọ́.
Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ o.
Yes.
Ẹ yàgò díẹ̀ síbi tí rédíò yín wà sà.
Mo ti kó mbẹ́.
À ń gbọ́ yín.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò.
Òní ò ní jẹ́ àgbọ́mọ o.
Àmín.
Akọjú lọ́dún ọdún kọjú àwọn bí rọrùn lápàdé o.
Àmín. Kí lórúkọ yín, bọ́lá tí ń pè bàbá?
Àwọ̀lúmọ̀ṣẹ́ ní ń pè látòkè o.
Jẹ̀sà ẹ̀ṣọ́
Wọ́n dẹ́kun, wọ́n ṣàánú wa. À ń kẹ́ ń sọ̀rọ̀ ààbò, à ń sọ̀rọ̀ ààbò. Àwọn tí ń lọ ọkàn ni wọ́n fi ń lọ, kò sí ohun tó kọ́lìkì lọ́dọ̀ wọn. Àwọn tí ń wà níbọ̀ ti múra ju àwa tá a dóòdè wọn lọ. Kíjọba ó ṣàánú wa, kí wọ́n bá wa fún wọn nímu tí wọ́n lè máa lò sọ́kàn wọn balẹ̀. Ẹni ó dín láàárọ̀ tọ́ka yàdá kú, ó ṣe díẹ̀ ń bẹ̀ o. Nígbà wa mọ̀ bí ó ti rí, òun làwọn à ń lọ múra lẹ̀dẹ̀. Ọlọ́run ọdẹ́kun kó ṣàánú wa, káwa ní ó ṣàánú ara wa. Ẹni ó gbúdọ̀ ọ̀sán wájú, èrò ẹ̀yìn ń bọ̀ o. Torí ọjọ́ tó ń bẹ ńlẹ̀ o. Àwa náà la àti níye náà básìkò bá tán tó ní ìsìn alẹ́ pa á tẹ̀rí ìbẹ́pẹ bọ́ sérí ìrókò. Lọ́wọ́ wa ló kù sí òkè. Ìjọba ọdẹ́kun, wọ́n bá wa ṣètò ààbò fáwọn fìgìláńtẹ́. Ọlọ́run ò ní jáàbò nígbàgbọ́ mọ́ aṣọdún ayọ̀ o. Iléeṣẹ́ ò ní bàjẹ́, àwa ní ò ní bàjẹ́ ń bẹ́ o. Àwọ̀lúmọ̀tẹ́ ní sọ̀rọ̀ látòkè o.
Ẹ ṣeun.
07047700064, 07047700064. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ìtura.
Yes sir, ẹ káàárọ̀.
Àrò ní mẹ́ o.
Àmín Ọlọ́run.
Yẹmí, ọ̀nkú Yẹmí.
Yes ma, àbí yes sir.
Ẹ máa rí sọ, a máa rí gbọ́ o.
Àmín, àmín.
Afọ̀rọ̀làgbà látòkè àmì.
Yes, ẹ̀ ń ṣọlẹ̀.
Ẹ tẹ́mi fẹ́ dá sí ni pé àwọn tí wọ́n ní wọn bá dìbò wọn máa mú wa.
Ṣé táwọn ọmọ tiwọn náà bá dìbò, tí wọ́n mú wọn? Ṣé ẹ lọ́kàn ní gbogbo ohun tó wà nílẹ̀ tó yẹ ń kún jojúmọ́ ta àti ẹ̀gbọ́n nìṣú tó dáa mọ́? Ẹ kó rí báyìí. Ẹ bá wọn sọ̀rọ̀ o. Kọ́ lọ ibi tí wọ́n máa kó wa sí, kọ́ lọ kó wa síbẹ̀. Ó dàbọ̀.
Ó dàbọ̀ sà.
070477064. Hello.
Hello, ẹ káàárọ̀.
Yes.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò.
Ọlọ́run ọmọ bá yín ṣe. Orúkọ mi Ọládàpọ̀ láti Gbàsọ̀lọ̀ ní Kwara State.
Àdúgbò lẹ pè ní Kwara State?
Bàrùtẹ́.
Bàrùtẹ́, ok, ẹ̀ ń ṣọlẹ̀.
Ẹ̀yà. Ètò ààbò. Ọlọ́run ní ó dáàbò bò wá lórílẹ̀‐èdè yìí.
Àmín o.
Àwọn agbófinró wọn ń gbìyànjú. Ṣùgbọ́n àwọn ẹni bí agbára wọn ti lòdì múlẹ̀ ní Nàìjíríà. Àbíkọ́ lọ́wọ́n dákun kó ràn wá lọ́wọ́ lórí ètò ààbò nìyẹn. Lórí ọ̀rọ̀ ọlọ́pàá tó yìnbọn, tí a bá wo bí fídíò yẹn ṣe rí, kọ̀ọ̀kan ọlọ́pàá yẹn, kí ló dé tó fi yìnbọn? Ẹ́ kéde pólì wọn lé, kí ló mú yìnbọn? Nígbà tí mo rí fídíò yẹn, mo ti mọ̀ yí pé ọlọ́pàá yẹn gẹ́gẹ́ náà jẹ́ ká ṣiṣẹ́ sí o. Èyí ọ̀jẹ̀ kọ̀ fún gbogbo àwọn agbófinró wa. Iṣẹ́ tí wọ́n bá ń ṣe, ká máa fi bẹ̀rù Ọlọ́run ṣe. Ẹ kú ètò.
Ẹ jẹ́ ò bóyá rí ìpè kan sí ká tó máa rí lọ sí abala fìjìláńtẹ́ 070477064. Hello.
Hello.
Ẹ káàárọ̀, kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Bàbá òòṣà ló ń pè láti ìlú Ọ̀yọ́ Aláàfin.
Ọ̀yọ́ Aláàfin, ẹ̀ṣọ́nlẹ̀ bàbá òòṣà.
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ ọlọ́pàá tó yìnbọn pa ọmọ lèmi náà fẹ́ dá sí.
Ok.
Tẹ bá wò ó, á rí i pé àwọn ọlọ́pàá yẹn wọ́n mọ̀ máa ń ròpù bàbá bá yẹn. Wọ́n ń ròpù ẹ̀kọ́ gba one way. Because wọ́n ò fi ẹ̀sùn kan kàn án kó tó lè sọ pé àwọn yìnbọn. Tá a bá fojú sùnùkùn wò ó, Ọlọ́run ó sọ wa lórílẹ̀‐èdè yìí.
Àmín.
Àmín.
Àmì fi àmì lípọ̀ mọ́ o.
Àmín Ọlọ́run.
Àti ọwọ́ gbà.
Àmín.
Ọwọ́ yẹn fi gbẹ̀tọ́ yín o.
Àmín o.
Ìgbésẹ̀ ṣìpò ní jóná o.
Àmín.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣeun.
Ẹ látọjú òpó Facebook, kákí àwọn èèyàn wa ò: Fatai Arúlógún, Adéjùmọ̀ Romu, Àǹbẹ̀ John Alaba, Ostars Rufai Hashim, Gbẹ̀dẹ̀ Ànábì Afọlábí, Ralph Afọlárìn, Altohib Ọmọṣẹ́wù, Olúwatóbilọ́ba Adéṣọ̀kan, Bello Mutairu Ọ̀nàkà, akínyìn akínyìn o, alùyìn lọ́gọ̀ ẹnu. Ẹ ṣeun látọjú òpó Facebook. Noah Rasheed, ẹ ṣeun, àdúpẹ́.
Tọ́ ẹ a ní lè gba ìpè kankan mọ́ torí wípé tẹ́yìn náà bá wojú aago yín, ẹ̀rí ohun tí aago sọ. A fẹ́ dókè lọ́hùn, tá a bá padà dé, a mọ̀ tẹ̀ wájú ní abala
Fìgìláńtẹ́.
Àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ládùúgbò yín, èyí tẹ́ fẹ́ kí ìjọba tẹ́ fẹ́ kí wọ́n mọ̀, òun ni a sọ. Ẹ kú kalẹ̀.
Kò sọlọ́kìtì bí ọ̀bọ̀, ẹ̀yẹ tí ó dorí kodò bí àdá ò sí. Debbie Mega Sales, àkànṣe ìpàtẹ ọjà Debbie Mega. Bọ́dún bá dùn ṣe láàrin nǹkan àjọ̀dún. Ẹ ṣáà ti mọ̀ bá a ṣe máa ń ṣe nílé iṣẹ́ wa. Iléeṣẹ́ alára àgbàyídá Debbie Mega, òkìtẹ́lẹ̀ kì í ṣàkọ́tọ̀ bọ́ tiwa, lóòrèkóòrè là ń gbé wá fáfàní yín ni o. A tún ti dé pẹ̀lú ìfà rẹpẹtẹ ọjà ẹ̀dínwó lọ́pọ̀ yanturu àti rùdé bàbí gbogbo ọjà lẹ́dínwó. Ẹ̀yin ará ilé, ìyálọ́jà, babalájé, gbogbo alára tó tà, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ lójú kan ló wà. Òróró, ata, aṣọ lóríṣiríṣi, bàtà tó jojú ń gbèsè, ohun mímu aṣaralóore, wàrà inú agolo, tinú páálí tàbí tinú ọ̀rá, ohun ìpanu ọmọdé lóríṣiríṣi, èròjà oúnjẹ gbogbo, ọṣẹ ìwẹ̀ àbí tìfọṣọ, ìyẹ̀fun òkèlè afáralókun lójú páálí àbí ní dọ́sìnì. Ibi ìpàtẹ gbàgede Damdaf CBT Center tó wà lẹ́gbẹ̀ẹ́ SIP Microfinance Bank, Òkè o. Ìpàtẹ ti bẹ̀rẹ̀ o, kò sì ní pẹ́ kásẹ̀ ńlẹ̀. This sales exhibition is for a limited time. Èròyà máa bọ̀, a ó máa retí yín nílé iṣẹ́ Debbie Mega. Àwa náà kọ́, Olúwa ló ń bá wa ṣe.
Káàbọ̀ padà láti ojúde ọjà àti ìpolówó. A ti wà ní abala fìjìláńtẹ́ báyìí, níbi tí ẹ ti sọ̀rọ̀ tó bá kàn yín kan ìjọba, àwọn nǹkan tẹ́ fẹ́ kí ìjọba ṣe, àwọn ọ̀rọ̀ tó ń lọ lágbègbè yín. Ibi náà ni ẹ ti ní oore ọ̀fẹ́ láti pè. Ojú òpó tẹ́ pè sí náà ní 07047700064, tàbí kẹ́ kọjá lọ sí ojú òpó Facebook, kẹ́yìn náà kẹ́ lọ fi àtẹ̀jíṣẹ́ yín síbẹ̀, 07047700064. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Àpètò.
Ọlọ́run ló ń tò ó.
Aláṣeyọrí ayọ̀ lágbára Ọlọ́run.
Àmín, mi sórí yọmí.
Ẹ màámi, ẹ káàárọ̀.
Yes.
Ọjọ́ mẹ́ta ara àdúgbà o.
Àmín Ọlọ́run.
Ẹ lórí ọ̀sọ̀ ojú alákàbí sọ́ọ́lì fìjìláńtì wa. Èmi rọ ìjọba àpapọ̀ àti ìjọba àbílẹ̀ àti ìpínlẹ̀ àti àwọn lọ́balọ́ba. Àwọn àlejò wa tó pọ̀, oníṣẹ́ tí wọ́n ń bá wọlé tó pọ̀. Àwọn bíi máìnì, àwọn ọ̀pọ̀lọpọ̀ wà nùgbọ́ ẹ̀ tó ń sọ pé máìnì làwọn ń ṣe, tí wọ́n ò ṣe máìnì tó pé wọ́n fi ń bojú ni. Wọ́n bá wa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ wa wà lọ́rọ̀ àwọn lọ́balọ́ba tí wọ́n bá fẹ́ tí wá wé ẹni wọ́n fi ń wọlé. Wọ́n sì ń kókòtà àwọn náà ní gan àárín àwọn tá a ní kíní ẹ̀jọ̀ àárín nǹkan kan bẹ̀. Àwọn náà ń kó lọ, wọ́n ń kó ọ̀rọ̀ wa lọ ni. Ọlọ́run bá ṣe Nàìjíríà ò ní bàjẹ́ o. Ogun oníjà wa o. Tí wọ́n sì fi sọ̀rọ̀ yẹn dáadáa kí wọ́n má fi ṣeré, torí tí wọ́n bá ti sọ kẹ́lẹ́ wọn ò tiẹ̀ ká. Àwọn alẹ́ yìí wọ́n kàn ń gbọ́rọ̀ alágbọ̀gbọ̀ sínú ni. Ilé iṣẹ́ ṣíṣe gbọ̀ngàn ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ látẹ̀síwájú.
Àmín o.
Ọlá ọlá kùwátà.
Ilá bìlá lílẹ̀ azim.
Ẹ ṣeun. 07047700064 lójú òpó Facebook. Alákàsá ìdí wọ́n ní lórí ọ̀rọ̀ fìjìláńtẹ́, wọ́n ní ọ̀nà tó wá láti Ansarudeen Central Mosque Òkè ò tó gba Rest House lọ, wọ́n ní dé NEPA office, pé ọ̀nà òun ò dáa, kódà ó tiẹ̀ ń bàjẹ́ sí lójoojúmọ́ ni. Wọ́n rọ ìjọba wa níjọba ìbílẹ̀ Kájọlà, alága wa Mugati, wọ́n ní kàn jọ̀ kàn bá wa wá nǹkan ṣe sí. Ẹ ṣeun. Hello.
Ẹ̀rọ ẹ̀kọ́ ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú iṣẹ́ ìlú ẹ̀dídájí.
Yes sir.
Ẹgbẹ́ ẹ̀ ní tìrẹ̀ ní sọ̀rọ̀ agbára Ọlọ́run.
Àmín o.
Orúkọ mi ní Bàṣírù Sẹ́ríkì. Wọ́n ń pè láti àdúgbò Ọ̀gán lókè o.
Yes sir, ẹ̀ ń ṣọlẹ̀ sir.
Ṣé nípa ètò ààbò yẹn wọ́n fẹ́ dá sí? Ṣé rí ọ̀nà tó lọ láti ìgboro òkè tó la ìgboro òkè kọjá lọ sórí òkè Ògànná Grammar School yẹn? Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín dáadáa.
Ṣé níbi kọ́nà Aké tàbá ti kọjá náà fàtọ́sílù sísàlẹ̀ gẹ́rẹ́ díẹ̀ yẹn, wọ́n àwọn tírélà máa ń já símẹ́ǹtì ní ẹ̀gbẹ́ ọwọ́ òkè yẹn bí kọ́nà gangan ni. Wọn ò dẹ̀ ní ṣe, wọn ò ní gbé ìkọ́kálẹ́dẹ́ fún ọ wípé tírélà wà ní kọ́nà yẹn. Tó ní ọ̀sẹ̀ tó kọjá Ọlọ́run a fẹ́ pè, àmọ́ ètò olè àwọn ẹ̀kọ́ tẹ́ ń ṣe pẹ̀lú àwọn kíni ní òjé ní ọ̀la ní ọ̀la afẹ́rẹ́ ńgbà náà.
Ó ti tọ́sẹ̀ 2 tá a ti ṣe ọ̀sẹ̀ ìlera báyìí.
Ẹ o ní òjì ráyè ńgbà náà. Ṣé ẹni tá a bá ti ń lọ láti gbòòrò tá à ń lọ sókè Ògànná, tá à ń lọ sókè Ògànná Grammar School yẹn. Kọ́nà yẹn tá a bá ti kọjá nẹ́fẹ̀ẹ́ lójú yẹn, kọ́nà yẹn wà dẹ́jà gidi ni. Àwọn tírélà wà pàkì síbẹ̀, wọ́n máa wá já sìmẹ́ǹtì fáwọn tó wà níbi ẹ̀gbẹ́ ọwọ́ ọ̀tún lára òkè. Àbí wọ́n máa já sìmẹ́ǹtì wọn o, sọ̀rọ̀jà wọn ni wọ́n ń tà. Àmọ́ kí wọ́n máa gbé nǹkan kalẹ̀, àwọn tírélà yẹn wà ní gbé kíní sí kọ̀ọ̀sẹ̀ tó máa fi dáadáa sí òfin pé ọkọ̀ wà ń kọ́nà yìí o. Kódà ní alẹ́ àná, odi tírélà wà wọ́n pàkì síbẹ̀ yẹn lálẹ́ àná. Ọlọ́run ló yọ àwọn ènìyàn òjò káwọn èèyàn fèrè sọ tírélà yẹn lálẹ́ àná o. Ẹ bá sọ fún wọn láàrin yẹn o.
Wọ́n ń gbọ́.
Wọ́n tó kọ́ bá fẹ́ jásìmẹ́ǹtì fún wọn. Tọ́wọ́ fẹ́ jásìmẹ́ǹtì fún wọn, kí wọ́n máa gbé kíní bóyá táyà ní àbísí kọ̀ wọ́n máa gbé sọ́kẹ́ yẹn máa pé ọkọ̀ wà ní kọ́nà yẹn o. Ọ̀nà yẹn òun nìkan ní méjọ́ ro tó la òkè o kọjá lọ sórí òkè ògànná o. Àtẹ̀yí tí ń lọ sórí ta, àtẹ̀yí tí ó wà sórí tó wà sí gbòòrò òkè ọ̀nà yẹn náà ní méjọ́ ro tó wà lókè o. Àríyá ìdọ̀dọ̀ ẹ̀ láṣẹ o.
Àmín.
Tó bá a sọ bẹ́ẹ̀ fún wọn o.
Ẹ ṣeun.
Ẹ kú ètò.
Yes sir.
070477064, 070477064. Ṣé lè kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yẹn àbí kẹ́ yí lọlẹ̀? 070477064 kò ní dúró, ẹ má bínú, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó yẹ kẹ́ yí lọlẹ̀ kẹ́ tó pè.
Ẹ̀rọ wọ́ ọjà ni.
070477064.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ máa pé tó.
Yes sir.
Àlùfáà Olúwa ló gbọ́n láti Tápà.
Yes sir, ẹ̀ ń ṣó ń lè sir.
Eré ọ̀rọ̀ àwọn ọlọ́kadà tí wọ́n ń lo iná lójú yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ nípa wọn.
Ok.
So kí àwọn ọ̀gá wọn tàbí àwọn ìjọba wọ́n bá ṣiṣẹ́ lára iná tí wọ́n ń lò yẹn. Iná yẹn ń kọ̀ọ̀sì ọ̀pọ̀lọpọ̀ accident lálẹ́. Wọ́n á káwọ́ machine, wọ́n á tún gbé iná tí ó jẹ́ lójú wọ́n á fi mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lójú.
Arákùnrin kan tí ń lọ jẹ́jẹ́ ara ìyá bàbá àgbàlagbà, wọ́n fẹ́ orí débi bí bàbá yẹn fi lọ já sí kọ́tà. Tó kàn bá ṣe lérí àwọn tó ń lo iná yẹn, ó ní àwọn tó ń ṣe iná yẹn fún, èyí pé máṣíìnì tàbọ́kadà nǹkan ni wọ́n ṣe iná yẹn fún, wọ́n bá ṣe lérí ẹ̀. Bákan náà àṣòro àwọn ìjọba nílẹ̀ Ìbàràpá kò sí iná ń bẹ̀, wọ́n bá mójútó iná, wọ́n sì bá mójútó àwọn ọ̀nà tó ti bàjẹ́ lọ. Láti ọ̀nà mo pè mo ní mo dúpẹ́ lọ́wọ́ ọ̀nà ìbò wa Akóredé Abdulateef pé ọ̀nà Òtùfé ká lọ́ bàjẹ́ wọ́n ti bá wa ṣe tó kọlọ́májẹ kọ́ bàjẹ́ fún àwọn láti ẹnì kọ̀ọ̀kan wa náà. Tó gbogbo àwọn ọ̀nà yòókù tó kù náà wọ́n bá wa mójútó, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún wa, nǹkan tó sì ní í ṣe ẹ̀yin náà. Àlùfáà Olúwa ló gbọ́n láti Tápà.
Ẹ ṣeun. Bákan náà ẹnìkan fi àtẹ̀jíṣẹ́ kan ṣọwọ́ sí wa ń bí, wọ́n ní ọjà bùdó Musa, wọ́n ní ètò ààbò bẹ́ẹ̀ mẹ́ẹ̀, wọ́n ní irú àná ọjọ́rú ọjọ́ Wednesday ni wọ́n ní ọjà, wọ́n ní wọ́n pọ̀ ń bẹ́ẹ̀ bèbà pé ètò ọrọ̀ ajé ètò ààbò bẹ̀ wọ́n ní ó mẹ́ẹ̀ gan-an. Ẹ dákun, abẹ́ ìjọba ìbílẹ̀ tí ó bá wà ń bẹ̀, ẹ bá wa ṣe àmójútó rẹ̀. Bùdó Musa òun ni àwọn èèyàn sì ti ń pariwo bẹ̀, ẹ dákun nítorí Ọlọ́run, ẹ bá wa mójútó. Hello.
Nítura.
Kówó pé káàárọ̀ o.
Bàjẹ́.
Àmì Ọlọ́run.
Ní àtàbọ̀ tí mi fẹ́ sọ ni pé gbogbo àwa tá a bá jẹ́ ọdẹ, a jẹ́ yìnbọn yìnbọn tá a yìnbọn. Dẹ́kun tá a bá ti ń gbébọn wa, ẹja máa kó nítorí tó lè ṣẹ̀wá jàǹbá, ẹja máa kó kó nà rẹ̀. Nítorí àwọn ọmọ kéékèèké àwọn ọ̀fẹ́ mọ̀ bí kíní kẹwàá ń bẹ̀. Àmọ́ tí ọba ti sí ẹ̀kẹ́ ń bẹ̀ ọ̀kẹ́ tiwa ní wọn balẹ̀. Ní jẹ́ jàǹbá fún wa, Ọlọ́run nípa àwọn ọmọ apá lọ́kùnrin.
Àmì o.
Gádà kan sì wà níwájú tàmí níṣẹ́ ní ilé. Gádà yẹn ti já wà lára dé epo báyìí. Ni wọ́n dẹ́kun wọn bá a mójútó. Àákún pariwo náà àti ìrọ́wọ́ ìjọba yẹn kẹ lọ́dọ̀ wa rárá. Wọ́n dẹ́kun wọn ṣàánú wa níṣẹ́ síbò níbàjẹ́.
Ẹ ṣeun. 07047700064. Ẹ jẹ́ àwo ìpè kan sí méjì tí ká máa dágbére lórí ètò fún ti òní. 07047700064. Hello. Ẹ káàárọ̀ o. Yes. Kí lórúkọ yín, bó lẹ ti ń pè, ẹ sọ̀rọ̀ sókè o.
Ọmọ ni mọ́mí bẹ́ẹ̀sì láti rí.
Ẹ ṣì wà lórí bẹ́ẹ̀dì nítorí ẹ̀ ń lo fẹ́.
Wáyà kan wà níbi iwájú ilé epo yẹn tó ń jẹ yẹn, òpó kan wà níbẹ̀ tó já.
Ládùúgbò wo? Ẹ júwe dáadáa.
Níbi iwájú ilé epo àpò lọ́nà Ìṣẹ́yìn. Òpó yẹn ti já, ó sì ti fẹ́ wó lulẹ̀, fẹ́ kó táwọn yẹn bá fẹ́ kọjá, àṣẹ má lábalábẹ́ rẹ̀ wọlé ni. Ẹ dákun, ẹ bá a ké sáwọn nẹ́pà kan bá a wá àtúnṣe sí, Ọlọ́run rẹ̀ yín lọ́wọ́ ilé iṣẹ́ tíìpù ní
Àmín.
Bóyá ó lówó tẹ́ ẹ̀ dá ni kó tó di pé wọ́n ó gbé òpó òun bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ àgbàlagbà ní àdúgbò kí àwọn náà sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ àgbà ìpè kan péré sí i ká sì máa dágbére lórí ètò fún ti òní. Hello, ẹ bá wa ṣe pápápá o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Àmọ́ ní ọ̀yọ̀kùnyọ̀kùn ló ń sọ̀rọ̀ láti.
Ẹ sọ̀rọ̀ sókè o.
Àmọ́ ní ọ̀yọ̀kùnyọ̀kùn ló ń sọ̀rọ̀ láti. Ọ̀nà tó wọ sí láti Gbòho, ọ̀nà méjèèjì kò sí ìtò dá ń bẹ̀. Àròjọba àpapọ̀ kọ́ bá wa gbé o. Ẹ ṣé, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun.
Nílẹ̀ yín o.
Àmín. Ẹ ṣé o. 07047700064, 07047700064 náà ní ojú òpó ti. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o. Yes.
Yóò dáa fún yín tí ó pọ̀
Àmì, ẹ jọ̀ọ́ bá wa ṣe pápápá, àgbà ìpè kankan mọ́.
Láti lu àní mo ti pè na fáàmùrà náà láti lu àní sọba lójú.
Ẹ ń ṣó ńlẹ̀.
Ẹ rí ọ̀nà òkè òsì àdó àwáyé, ẹ dẹ́kun, ẹ bá abẹ́jọba kíjọba ọ̀rìn wa lọ́wọ́ ni. Ẹ kọ́ dákun, wàhálà tí ọ̀nà ẹbẹ̀ ní jíjẹ mímú ń gbà wọlé, kọ́ lọ́rìn wa lọ́wọ́.
Àmì, ẹ ṣeun.
Àsòrèrè o.
A nílé gba ìpè kankan mọ́ torí ọjọ́ wa ti kó wa ní papámọ́ra lónìí. Ẹ já mọ́ dágbére, Yẹ́mi ò dágbére ká sì mọ́ lọ kúrò lórí ètò fún ti àárọ̀ yìí.
Ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run, tí ó bá di lọ́la ká fi eré àtayọ̀ pàdé. Èmi á mọ̀ ní pé ọba tí fi ní hàn fàyè lọ́ba Ọlọ́run o. Ọlọ́run ọba dákun fi mí hàn fàyè ni o, mọ́ fàyè hàn mí. Ọláyẹmí Oyèlékè lórúkọ tèmi, títí di ọ̀la ní àárọ̀ ọ̀la lórí ìròyìn àjìmọ́ná. Ẹ eré àtayọ̀ nìkan láàyè gbà láti máa tọ̀ wá lẹ́yìn.
Ẹ ṣeun. Ẹ wo ẹ̀yin aráalé, ẹ̀ àníri jù báyìí lọ lórí ètò àjímúná fún ti àárọ̀ yìí. Oníyànṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ náà, ẹ kú àìbínú títí di àárọ̀ la tàtúnjọ pàdé lórí ètò àjímúná bákan náà. Èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílùú ọ̀rẹ́ kò sọ pé kó ta ni lọ́rẹ́ ò, nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa láti lè wí pé ó dàbọ̀. Ẹ ṣeun.
Ló mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn.